Ẹ dákun, ẹ torí káwọn èèyàn mọ̀ pé lóòótọ́ Màláìkà mo gbé wá.
Ò bójú mi jẹ́, Ọlọ́run ò fẹ́ rí mi sọ̀tà lẹ́nu.
Torí nǹkan tá à ń gbọ́ ni pé ní à pé Màláìkà tí à ń gbóhùn ẹ̀ lé ni pé ó nípa tí Wàsíù Àyìndé tó kó látàrí pé bàbá alájẹ náà ni wọ́n gbé rẹ́kọ̀dù Olúwayé Fújì jáde, wọ́n làwọn kan náà mú yín lọ́wọ́ yánìṣó, bàbá ẹ bá wọn ọmọ yín lọ́wọ́, bàbá gbọ́ nìyẹn o.
Ẹ̀rọ Alhaji Wasiu kọ, Alhaji Wasiu ti bínú sí mi rí, èmi dẹ̀ kọ́ náà bínú sí gbogbo band mi rí tí mo dọ̀bálẹ̀ báyìí tó ń dá mi kọjá pẹ̀lú bínú.
Wàsíù Àyìndé.
Ó dá mi kọjá báyìí, ó kọjá lórí mi pẹ̀lú bínú. Nísìnyí ẹ̀ lè rẹ́ nìkan kó ló ń bọ̀ ẹ̀ àfi tí
Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn, ṣé recreation náà lè bá mọ́ dàbí ó fẹ̀ jù bẹ́ẹ̀ lọ?
Ó fẹ́ lọ ni o. Mi ò fẹ́ rí ìjà agboolé fújì tó tó tèmi àti Saheed yẹn. Èmi ò ń ṣe, mi ń ṣe tọ́ọ̀gì. Tọ́lọ́hún bá kọ́ pé a máa ṣiṣẹ́ fújì.
Òun náà sì ṣe tọ́gì o.
Ààbọ̀.
Ṣùgbọ́n àwọn náà ẹ́
Nígbà yẹn, tọ́ọ̀gì ni.
Ẹnu mi àgò.
Nígbà yẹn, Operation Soup ni, Operation Soup ni. Ó máa ń prepare ogun ni Saheed.
Òṣùpá.
Ah, ó máa ń prepare ogun ni o. But àdúpẹ́ fọlọ́run pé Saheed Òṣùpá gbà yẹn náà, ah, no, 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 no.
Wọ́n ti change báyìí rí.
Bóyá torí pé a ti ń dàgbà.
Àgbà ti dé náà, àgbà ti dé náà.
You see?
Àwọn ti di grandpa.
Èèyàn ò lè má le. Ilé ayé iná ò ṣe gbé láláì ṣe pé ó le. Pásítọ̀ gan le.
Pásọ le.
Àfà gan le, bẹ́ẹ̀ ni.
Saheed orí ẹrù Sàrọ̀npì oníranù, gbogbo ẹgbẹ́ ńlá Amẹ́ríkà, ìwọ ṣáà máa jà kiri.
Ìgbà
Bàbá, kí ló bí ọ̀rọ̀ yẹn gbà yẹn? Ó mọ̀ lágbára gan bá.
Ìgbà ara la máa ń búra, kò lè balance. Àwọn kan á ní òkè ń fáwọn, àwọn kan á ní èèyàn tó dá ní ò lè dá lójú ẹni gbogbo èèyàn. Tẹ́nibọ̀dì bá rí ẹ̀sìn tó ní tó sọ̀rọ̀ pé ní ta ní wèrè yẹn, kò lè jẹ́ ọ̀rẹ́ ẹ̀ kó pè é bẹ́ẹ̀, kò lè nífẹ̀ẹ́ kó lọ bẹ̀rẹ̀ kó bá ẹ̀ jẹ́. Èmi pẹ̀lú àwọn tá a jọ jẹ́ colleague, a lè jà, a lè jà, torí mo ní understanding tó pọ̀. You want me to call you? Ẹ o fẹ́ kí n káwọ́ sókè fún ẹ? Wọ́n kí ni yẹn ní ṣe pẹ̀lú mi? Ìyẹn ò lè bù mí kù, máa ká sókè. Ṣé o tó fẹ́ nìyẹn tí máa fún ọ ní ẹ̀rọ àṣà tí n bá ṣe bẹ́ẹ̀, ṣé èèyàn fẹ́ nà mí ni? Ṣùgbọ́n tá a bá fẹ́ kó bàjẹ́, ó ní bá a ṣe ń ṣe é. Kò sí tó ká àwọn tó pè wá lélẹ́rẹ́ o. Àwọn tó jẹ́ pé mo ti sick, mo wà ní mo gba drip báyìí, wọ́n ń bi dókítà pé ṣé wọ́n máa lè dìde lọ́ba ṣe kínní kọ́ dẹ̀ padà wá gba drip wọn. Mo fọ́ lọ́n búra, because àwọn náà ti prepare, so many people are coming because of you.
Ẹ sì gbọ́dọ̀ bà wọ́n nú jẹ́.
Wàláyé ẹsẹ̀ tó bí rọ́bìnrin ká, mo fi Ọlọ́run búra. Fúnra tèmi ni mo ti bẹ̀rẹ̀ sí, mo ti ń tẹ̀kẹ́ ara mi láti ọmọ 11 years.
Nígbà yẹn sà, bó o ní ilé ìwé?
Mo ń lọ, but nígbà tó dé stage gan, torí pé kò tó lọ́dọ̀ àwọn tó bí mi gbà yẹn, mo wá drop out. Ó wo labalábá kó náà fò bí ẹyẹ.
Ṣùgbọ́n Ìpín ọ̀tọ̀ọ̀tọ̀ náà yàn.
Ṣùgbọ́n kádàrá ó gbà fún. Nílé ayé yìí, tọ́lọ́run bá ti ṣe ìyọ̀ǹda àti jẹ àti mu àti sùn àti jí àti ná àti lò fún ẹ, ó ti tó. Wọ́n ní àìsàn kékeré tó bá ṣẹ̀dá lọ́jọ́ kan, á dàbí wípé kò lálàáfíà kan rí látọjọ́ tó ti délé ayé. Tó bá jẹ́ mùsùlùmí ó tí kò kírun tẹ́lẹ̀, tí ò dé mọ́ṣáláṣí rí, àrùn tí oníṣẹ́ ńlá. Ó dẹ̀jọ́ onígbàgbọ́ o tí ò lọ ṣọ́ọ̀ṣì sẹ́lẹ̀, tí ò mọ Bíbélì, àrùn tí Jésù. So tí nǹkan bá ṣèyàn, lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa rò pé, ah, Ọlọ́run, Ọlọ́run yẹn ò kí ń pè náà.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò Oyinmọmọ. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́ Oyinmọmọ. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmọmọ, Oyinmọmọ, Oyinmọmọ o, Oyinmọmọ. Ẹ pè é kí n túbọ̀. Oyinmọmọ, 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 Oyinmọmọ.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Oyinmọmọ. Ní ètò náà ní Oyinmọmọ láti àgbàlá AK Media Concept, níbi tí a ti ń ṣe, tí a ti ń sè, tá a ti ń da, tá a ti ń lọ, tá a ti ń jọ, tí ọba aláwọ̀ ní kí ó máa dùn gbọ́, máa dùn wò, máa dùn lò láàrin àwùjọ tiwa. Tó àdúpẹ́ o, àdúpẹ̀pẹ́ òkun, àmọ̀ dúpẹ́ pàápàá lọ́dọ̀ ẹ̀yin tí ẹ dúró tiwa tí ẹ ní ẹni iṣẹ́ àgbọ̀dọ̀ gbé wa. Eléyìí ló ń pè ní by popular demand. Àti wa lọ sí ìgbára, àti lọ sí ìgboro, àti lọ sí ọ̀dọ̀ àwọn sẹ́ríkì, àwọn sàràkí, àwọn ìgbà ojúmọ̀ láwùjọ, níbi tí Alhaji Sule Alao Malaika agbọ̀nbi tó wà ní Ibi tí wọ́n ti ń Ṣọlá, tó ti ń ṣèkẹ́ nìyẹn. Ẹni tí a gbé wá lónìí, tẹ́ bá ń gbọ́ pé ọmọ Ẹ̀gbá Mọ̀lúsàbí agbòǹgbò àkàlà, ọmọ Ẹ̀gbá tó fi ogun gbá, ọmọ Ẹ̀gbá tó fún ogun jà, ọmọ àfipàkọ́ yàrá bolẹ̀ ṣúkẹ́ṣúkẹ́, ọmọ Ẹ̀gbá ìgbà gbogbo ajígbójó lọ́wọ́ ogun ni, akí orí Ẹ̀gbá ṣẹ̀kẹ̀wúrú olówó ẹyọ àná tòjò tẹ̀rùn. Bàbá, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò.
Ṣé dáadáa la bá yín o?
Àdúpẹ́.
Kó ọjọ́ mẹ́ta, kó ètò.
Ah, bàbá, bò ló ṣe jẹ́ láti jọjọ́ yìí? Afẹ́ rí màláìka, afẹ́ gbọ́ màláìka, afẹ́ màláìka lórí ètò. Màláìka ti dé o, ẹ káàbọ̀.
Àdúpẹ́ fọlọ́run.
Ẹ káàbọ̀.
Ara àwọn àdúrà yín náà ni ó fà pé kò jẹ́ kí a rí àyè, kò ń ṣe ti ìgbéraga àbí kan.
Alhamdulillah. Àdúpẹ́.
Lẹ́yìn náà dẹ̀ mọ̀.
Àdúpẹ́.
Ṣùgbọ́n a gbọ́dọ̀ dúró, kò ṣe dúró wò.
Alhamdulillah.
Jagun yẹn káàkiri náà ni.
Àdúpẹ́.
Torí ọjọ́ kú òun ní ọjọ́ ìsinmi.
Allah akbar.
Àdúpẹ́ fọlọ́run pé àwa la padà rí ọjọ́ mú.
Alhamdulillah.
Àdẹ̀túnjọ wa ń bí ilé ni.
Alhamdulillah. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ mọ̀ jàlájà yìí ni.
Àmín, àmín.
Nítorí orí tó lugi, orí tó lọ̀pẹ̀, bórí ọ̀hún ò bá fọ́, yóò padà dúpẹ́ nígbẹ̀yìn ọ̀rọ̀. Ẹ sì ti ń dúpẹ́ náà, torí mo rántí orin kan èyí tó gbilẹ̀ ká tó tún rí gúdúgúdú, ṣùgbọ́n kan la ti ń gbọ́, a ti ń gbọ́, a sì ń gbọ́ dọ̀la náà. Ìgbà kan, ìgbà kan àdébẹ̀, àbí ẹ bá mi gbé ni? Ẹ dákun ẹ, torí káwọn èèyàn mọ̀ pé lóòótọ́ màláìkà mo gbé wá.
Ò bójú mi jẹ́, Ọlọ́run ò fẹ́ rí mi sọ́ta lẹ́nu. Ó ṣe tó fẹ́ rí, kò sẹ́ni tí ò ní past.
Allah akbar.
Àwa lè kọ́ sí wa síta ni.
Orin tí ẹ̀rọ akọ ní mọ́ńbé yìí, orin tí tó ó gbilẹ̀, ó gbalẹ̀, ó gbòòrò gan ni. Akọ sọ pé orin tí màláìka kọ yìí, bó ṣe lọ ni o, kì í ṣe pé bí ìrírí ẹ̀ ló fi kọ kinní ọ̀hún. Ṣé eléèbó ni?
Ẹ ah.
Torí mo mọ̀ ya, mo sì mọ bàbá èèyàn ló ń sunu mọ́tò, ń sunu búkà bó ni mọ̀mọ́ àti ìyá wa, bó ni wọ́n wà ń gbà náà.
The road was rough completely. Ẹ mọ̀ pé tó bá dé àwọn àyè kan tí ẹ̀gún bá gúnni lẹ́sẹ̀, tó bá gúnni lọ́wọ́, àbí ìdíkalẹ̀ ni. Tí wọ́n bá dẹ̀ jóni tó jọmọ ẹni, tara ẹni là ń kọ́ ń gbọ́. Ní àwọn àsìkò kan tí àwọn náà bá ń gbọ́ tara wọn, tí èèyàn náà dẹ̀ ti tó rìn rìn rìn, á rìn fúnra ẹ̀. It is when you get there ló máa ṣẹlẹ̀ ṣàlàyé pé ah, mo bó ṣe lọ rèé.
bó ṣe lọ
So
So orin tá a gbọ́ yẹn, o ṣé Ọlọ́run tó bójú mi jẹ́, bó ṣe rí
bó ṣe lọ yẹn kò ń ṣe pé kò ń ṣe fàájì lásán ló wà fún everybody náà tó bá wọn náà láyé struggle, ó kàn yàtọ̀ síra wọn ni. Everybody tó bá ń go through any stress àbí anything lọ́wọ́lọ́wọ́ tí o ti Arrive, tí o ti débẹ̀, tóun náà bá ń gbọ́ orin yẹn, a máa pèsè bẹ́ẹ̀ nìkan náà ló kọ ilé mi náà, máa dúpẹ́ Nígbẹ̀yìn ni, bẹ́ẹ̀ ni.
Ghana. nígbẹ̀yìn ọ̀rọ̀. Tá a bá ń sọ nípa orin fújì yìí, ṣé ilé labọ́lá ni àbí Wàsíù Àyìndé ń kọ́, Barrister náà kọ́ tiẹ̀, Kollington ń kọ́, àwọn Àkànní wọ́n ń ṣe tiwọn náà, Òbésèré jẹ́kẹ̀mí náà, ṣé bẹ́ẹ̀ ni?
Ẹ ilé labọ́lá ni o, torí bàbá tó bí bàbá mi, àwọn náà ló bá Lefty play, wọ́n bá Wọ́n bá wọn lùlù.
Lefty Salami.
Àwọn náà dàgbà, ẹnu ẹ̀ náà wà tí ọlọ́jọ́ fi dé, tó fi dàgbà tó ọlọ́jọ́ fi dé. Bàbá mi náà, olórin làwọn náà títí tí tó fi yá wọn tó fi filẹ̀, ṣùgbọ́n kì í ṣe títorí tiwọn, kì í ṣe torí wọn lèmi ṣe kọrin. Orin yẹn wù mí láti kọ gan láti lẹ̀ inú wọn kàn bára mi bẹ́ẹ̀ náà ni bọ́ nígbà tó lọ́ndẹ̀ tí káríra pé ní tí màá máa ṣe nìyẹn. So kò dẹ̀ sí reason méjì náà tí ò fi wù mí kọ ni pé àwọn ọ̀rọ̀ táwọn òbí mi máa ń sọ nígbà tí èmi kan máa ń kọrin ṣeré, nígbà tí mo wà ní what's it called, Markaz lágége ńgbà yẹn.
Ẹ lọ lé kí ó dáadáa. Alhamdulillah.
So àdèmọ̀ àwọn ajísárì nǹkan kan, wọ́n ti wọ́n pé ẹgbẹ́ ní tó lọ tó náà ti ń bẹ̀rẹ̀ sí máa ṣe díẹ̀díẹ̀ yìí, kó má jẹ́ pé ó fẹ́ sọ eré ti tòótọ́ o. Náà fún náà ń try láti discourage mi gbà yẹn pé kò sí reason tí wọ́n náà máa fi ló fẹ́ fi ṣe léyìí. Bàbá tó bí bàbá ẹ̀, ó gbọ́njú bá ọmọ pé orí ń ta bá nìyẹn. Ó ń ṣe lásán náà ni, Ọlọ́run máa jẹ́ àṣẹ lásán bọ̀, kò filẹ̀ títí títí ọjọ́ fi dé. Ohun tó fẹ́ ń bẹ̀ kò rí pé bàbá mi náà so wọ́n ní iṣẹ́ ọwọ́, wọ́n tún ní kọrin pé ṣé mo gbàgbé pé gbogbo owó tó bá make níbi iṣẹ́ ọwọ́ yìí, ibi orin kíkọ́ náà kọ sí. Wọ́n màmá mi máa mummy mi lọ no.
Alájà.
Yes.
Alájà ò tiẹ̀ faramọ́ rárá.
She said no, fi tilé bàbá ẹ lẹ́wà, mo tilé wa, ó máa kàwé, ó máa ṣe, ó máa mọ̀, ó máa kò díwèé mi lọ́wọ́. Àti pé mi gángan fi ṣeré ni mo sọ fún wọn pé mi ì fẹ́ ṣe, but my late grandmother, àwọn á sọ fún màmá mi pé ah no, ẹnì kọ̀ọ̀kan kọ́ ló pè sí kíní ẹ̀fílẹ̀ jẹ́ ó ṣe àdúrà la need
láti fi kún.
So that was how I was allowed kí n máa ṣe lọ. So gbogbo àwọn nǹkan máa ń discourage mi yẹn náà, tó bá jẹ́ pé nǹkan tí mi ò ní ṣe ni, nítorí pé kò wù mí náà tẹ́lẹ̀, nítorí látàrí àwọn nǹkan tí mo rí, àwọn nǹkan ni mo dẹ̀ ń rí ni pé nígbà tí mo wà ní kékeré yẹn, we were still living from hand to mouth. A máa ń gbé one room, one room ni à ń gbé. Àwọn kan máa gbé bẹ́ẹ̀dì sínú room báyìí, máa gbé bẹ́ẹ̀dì sínú room báyìí, wọ́n máa wá ṣe curtain nǹkan tó máa
tó máa ta báyìí, ó pọ̀, ó pọ̀, tiẹ̀ pọ̀ ládùúgbò àǹbádíà amòkòkò báńbáwọn.
Àwọn máa sùn lẹ̀ pẹ̀lú àwọn àbúrò mi, àwọn máa wà ní bẹ́ẹ̀dì. So ẹ lè imagine káwọn wá dé ní ìdájí, bó jẹ́ 3 a.m. náà dé, bó jẹ́ 5 a.m. náà dé, tó bá ti dé láti show báyìí, kò sórun mọ́.
Ìyẹn bàbá?
Tí bàbá mi bá ti dé láti show.
Ṣé Fújì náà ni àbí sákàrà wo ń bẹ̀?
Àpàlà ni.
Àpàlà àwọn kan tí wọn.
So àwọn méjì ni. Ẹ máa yé ìgbà yẹn tó jẹ́ pé leader méjì ló máa wà.
Bẹ́ẹ̀ ni.
So tó lórí tí kan bá ti kọ tiẹ̀, tó bá ti kọ díẹ̀, á bọ́ síbi backup, sí bí chorus, ẹnìkan náà tún gbà.
ẹnìkan náà gbà.
So báwọn ṣe ń ṣe gbà nìyẹn. Tó bá ti wá dé, tó bá ti dé pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn báyìí, àwọn band member wọn, ilé tó bá ti ń kúrò, bó jago 3, bó jago 4 náà dé lóru pẹ̀lú àwọn, torí pé iwájú ilé wa gangan, wọ́n ní bọ́ọ̀sì tó fi ń ká àwọn band boys wọn náà máa ń park ẹ̀. Tó bá ti dé báyìí, tó ti wọlé, kò sórun fún wa mọ́. Àwọn akọ gbogbo wa kò máa jókòó báyìí, àwa kájọ, torí wọ́n máa bẹ̀rẹ̀ sí ṣeré, wọ́n máa bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ bí òde yẹn ṣe rí, nǹkan kan bí tá a ti máa lajú lẹ̀ tí ò ní
sòrò mọ́ rárá.
Mo máa wá rò máa pé, ah, ṣé irinṣẹ́ tèmi náà máa ṣe rè, tí èmi náà máa dàgbà, táwọn ọmọ mi náà tó máa feel bí mo ṣe ń feel láyé? Àṣé aṣọ ìgbà là ń dá fún gbà. Àṣé nǹkan tí ó bá ìgbà yẹn mu làwọn ń ṣe yẹn. Àṣé tó bá máa di àsìkò títa wa, Nǹkan á tún rọrùn jù bẹ́ẹ̀ lọ.
á tún rọrùn jù bẹ́ẹ̀ lọ.
So ara reason tí mi fi ń wò pé mi ní kọrin nìyẹn, àti impression tó dẹ̀ máa ń fún wa ń gbà yẹn pé téèyàn bá mú nǹkan, tó bá mú nǹkan, tó fa nǹkan, òní ò ní ṣe kọ.
Tí ò lo nǹkan.
Tí ò dẹ̀ lo nǹkan.
Tí ò jẹ nǹkan.
Tó gbé nǹkan, wípé òun láti gbé nǹkan, láti jẹ nǹkan, láti mú nǹkan kó tó kọrin. Gbogbo àwọn nǹkan tó dẹ̀ kalẹ̀ yìí, ó ṣe àwọn nǹkan tí mi fẹ́ ṣe. So nǹkan yẹn jẹ́ kí ó wà, ó jẹ́ kí n ó wà discouraging somehow, tí mi fi ń rò pé àwọn náà go there, but kádàrá rẹ̀, kádàrá ò gbà. Ó wu labalábá kó náà fò bí ẹyẹ.
Ṣùgbọ́n Ìpín ọ̀tọ̀ọ̀tọ̀ náà yàn.
ṣùgbọ́n kádàrá ò gbà fún. So mo kàn wí pé nù, nígbà tó ti jẹ́ pé nǹkan tí mo bára mi ní ẹ̀nìyẹn nínú ẹ̀nìyẹn, let me continue doing it. So tó dẹ̀ tó ti fún mi ní, tó ti permit mi pé go ahead, mo dẹ̀ ń ṣe lọ. But n tó fi wá rọrùn jù gan ó ní pé nǹkan ò fi bẹ́ẹ̀ sí mi bá nǹkan púpọ̀ lọ́wọ́ àwọn tó ń bí mi. Tí Ọlọ́run bá ti ṣe yọ̀ǹda, tó bá àgàgà tó bá ti bọ́ sásìkò wéré, Tá bá ti jí sáré lọ, tó bá ti pín fún mi, òun ni màá fi ń support.
Nínú àwẹ̀. Ẹ̀yin lẹ́ ń lead ni àbí ìsọmọgbélẹ́wà?
Mi ò bẹ́ẹ̀ ní kankan ṣiṣẹ́ rí.
Láyé?
Mi ò gbérin rí. Ẹjọ́ tí n ti bẹ̀rẹ̀ gbèsè ayé mi, olórí ni mo máa ń jẹ́, ni mo máa ń jẹ́. So èèyàn máa ń wà lẹ́yìn mi ni. So mi àmì náà mo ní lead vocal títí tí. So but mo ní àwọn àgbàlagbà tó jẹ́ pé àwọn ní bí ẹlẹ́ṣẹ̀ṣẹ̀ wà, tó ní coach, tó ní manager pé do this, do this, do this, Do this, this is what you have to do, don't do this.
tí wọ́n mọ̀ tọ́ yín sọ́nà.
Àwọn náà guide mi. So wọ́n dẹ̀ ṣe ń guide mi yẹn, tó jẹ́ pé àwọn àgbàlagbà, àwọn náà máa sọ pé iye tá a parí, iye tó máa gbà rí. So ibi tẹ́mi ti apá bí tí n ti jọ́ ọmọ iṣẹ́ nìyẹn, nítorí pé wọ́n pín owó fún mi
ṣùgbọ́n láti wí, láti sọ, láti gbélẹ̀, ẹ̀yin lọ́lọ́run fún.
So mo ṣe tí mo ṣe bọ́lá ń ṣe ní pé iṣẹ́ yẹn náà ló máa ṣe nìyẹn.
Ọdún wa lélẹ́yìí tẹ́ ń sọ yìí?
83 ni specifically, yeah, 83 ni. So mo jísàrè yẹn fún òṣèré ajísàrè fún 2 years. So ó tán sí fújì ní 85. But ní 85 yẹn náà, mo ṣe ń fi ajísàrè kún.
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí gbàwẹ̀ bá dé.
Táwọn bá ti dé, so kò ní sí fújì mọ́ tó bá ti di àsìkò àwẹ̀. So yẹn náà ló mọ́ mi lára di date, di time tàwa yìí. Tó bá ti di gbàwẹ̀, holiday tí ó ti bẹ̀rẹ̀ nìyẹn.
ó ti bẹ̀rẹ̀ nìyẹn. So àwọn ṣọlá mánéjà wọn ló ráyè sinmi.
Everybody No, kò sí show mọ́.
sí ká lọ́bì kankan mọ́.
So ká wálé, káwọn náà máa gbàwẹ̀. No, kò sí pé ká dẹ̀ máa bẹ Ọlọ́run.
Máa bẹ Ọlọ́run.
Oṣù kan yẹn náà ti pọ̀ jù láti filẹ̀.
Wàláì.
So
Wàláì. Sọ ajẹ́ pé kéèyàn mú ní ọ̀kúnkúndùn pé tó mo fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ fújì, à ń kọrin, à ń lọ sí òde ìyàwó, lọ sóde ìkómọ, 85 ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti ń pè é rere, wọ́n ti ń fún yín níṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Nígbà yẹn sà, bó o ní ilé ìwé?
Mo ń lọ, but nígbà tó dé stage kan, torí pé kò tó lọ́dọ̀ àwọn tó bí mi gbà yẹn, mo wá drop out because ìgbà tí mi náà dẹ̀ wá rí pé, ah, nǹkan tí mo wù mí láti ṣe ni.
Ṣé ní primary àbí secondary lẹ ti Lẹ ti ṣe gàyà díẹ̀ náà?
Secondary school. Mo wà ní, a máa ń lo form three.
Form three.
Ní I dropped out ní form three ní time yẹn, but kò dùn mọ́ àwọn parents mi nù, kò dùn mọ́ mi náà nù, because ẹ lè kàn lè imagine pé láti primary school mi, school uniform tí mo wọ̀ ní primary school, láti primary six mo fi bọ́ sí form one yẹn, òun ni mo wọ̀ títí di time yẹn, títí di form one, form two, form three, owó.
Aṣọ kan náà?
Yes, school uniform tí mo wọ̀ primary school.
Ṣé iléèwé kan náà ni? Ṣé wọ́n níbi?
Oyèwọlé Primary School ní Ìyànà Ìpàjà, Agége. Iyewa High School, Orílẹ̀ Agége. Tẹ́ báyìí tó bá mọ̀, ó mọ̀ pé ó jìnnà síra wọn, kò ṣe léwé kan náà, because wọ́n pardon mi nítorí pé wọ́n fẹ́ràn mi, nítorí nǹkan tí mo tún ṣe.
Ó ti wá yé mi báyìí.
Nítorí irú èèyàn tí mo jẹ́, tó anytime tí nǹkan bá ti ní ṣe pẹ̀lú entertainment, wọ́n máa pè mí.
School.
So wọ́n like mi, wọ́n ṣe gbogbo ẹ̀, but kì í ṣe pé bí àwọn fẹ́ fún mi, wọn ò ní ní.
Kò sí.
So nígbà tó tí wọ́n wá rí i pé mo lè wá kò ní tètè rí san, mo lè wá kò ní tètè rí san, ní ọ̀rẹ́ ni pé tí n bá ti change aṣọ yìí o, mi ò gbọ́dọ̀ wá school yìí mọ́. Tó bá dẹ̀ bìnrin kan, èmi tètè rí fún wọn. Nígbà tó jẹ́ pé fún ara tèmi, wàláyé ẹ̀sán tó bí rọ́bìlì ká, mo fi Ọlọ́run búra, fún ara tèmi ni mo ti bẹ̀rẹ̀ sí, mo ti ń take care ara mi láti ọmọ 11 years ní school. Nígbà yẹn tí n bá fẹ́ lọ school, mummy mi ń gbé àgbàdo nígbà yẹn, àgbàdo jàyè nígbà yẹn. Wọ́n pa àwọn ibì kan ní Àdìyàn Ọ̀pẹ́ẹ̀lú. Ibẹ̀ yẹn wà ní inú igbó. Train ni máa wọ̀ láti Agége lọ sí Àgbàdo, lọ bá wọn ní lọ sílé. Tí màá ti gbé báàgì school ẹ̀ báyìí, mo ní láti lọ sí Àdìyàn yẹn àbí oko tó bá ti wà nítòsí láti lọ ṣẹ́ igi. Máa lọ mú àwọn igi gbígbẹ, máa ti ṣẹ́, máa ti di ìdí kan yẹn, máa lọ gbé fún ẹni tó máa, àwọn tó ń ta oúnjẹ.
Kí tọ́rọ́ kọ́bọ̀ lè bá yọ ń bẹ̀.
Àwọn á fún mi, tó máa ti fún mi yẹn ni máa lò lọ sí Ìjọ kejì.
ilé ìwé.
It's not as if wọ́n fẹ́ ignore mi, wọ́n ní ní.
Wọn ò ní.
You understand? So máa ń pè how long máa go through irú stress yẹn. Àwọn tí school náà ni pé you have to stop coming if you cannot do this, you cannot do that, you cannot. Mo kúkú wá fèsì
orin yìí.
Fuji music.
Tó.
So Ọlọ́run dẹ̀, ìgbà tó dẹ̀ get to àwọn time kan tí Ọlọ́run náà ti wá ṣàánú yàn díẹ̀, so mo ní opportunity àti travel out. Then one, okay, ìsìn tó yẹ pé wù mí, ó dẹ̀ wù àwọn parent mi, jẹ́ kí èmi náà help ara mi. So ni mo ṣe ṣe part time ni mo kò further ní London gbà yẹn. So ní Lewisham College ni mo lọ ní South East. Mo kò fi period yẹn pé kò ṣe pé bí wọ́n fún mi lọ́fẹ̀ẹ́ o.
Yóò bówó dé.
Gbogbo tí èèyàn náà ń pa àgbà tí kì í ṣe òun tí ì di ọmọ ìlú wọn, gbogbo tí èèyàn kan ń pa, èèyàn kan struggle láti ṣe kíni.
Tí ẹ wá
I have to brush myself up, let me do this. Èèyàn gbọ́dọ̀ lose focus in everything téèyàn bá ń ṣe. Sometimes ó máa wù àwọn tó ń bíyàn láti push yàn dáhùn bí kan. Kò sẹ́ni tó wù tó bímọ láyé Tí ó fẹ́ tọ́.
tí ò fẹ́ tọ́.
I'm telling you, àwọn míì máa ń kàn ń dà sí rough pé wọ́n ló mọ̀, go and take care of yourself. Irọ́ ni o.
Ó wù ú.
Kò sí mi tí ì rí òbí tó kálá tó yẹ pé òun ló bí ọmọ, especially màmá. Àpẹ́ àwọn ọkùnrin ajáyé jù. Ah, àgàgà ẹni tó bá ti ń bu nǹkan sára.
Tó ń bu nǹkan sórí.
Ajáyé jù. Máa ti bí iṣẹ́ ìlú mi, máa ti bí iṣẹ́ bàbá yìí bí apàlọ́ ló máa yà sí pé kò sí, kò sí ní o. Kó bá ti yó, kó kàn lọ sùn. Tó bá délé, wọn máa wọn kò lè fóúnjẹ lọ gan.
Bá fà á, ó ti
Wọn lè fó, wọn ti yó. Ọkùnrin mi kò ṣe pé ó wù bẹ́ẹ̀.
Oh.
So, eléyìí yóò mú mi padà sẹ́yìn díẹ̀. Kò sẹ́ni tó gbó nìyẹn ń gbà yẹn. Èmi rò ó bó jẹ́ pé bí mo súnmọ́ màláìka dáadáa pa. So possible kí màláìka mo màlájà, mo sì mọ bàbá náà. Ṣe pé wo ìtàn sọ yìí, yàrá kan ó ta kọ́tìnì báyìí, báwa lọ ṣe mọ́ ń ta bá dé àtàbùkù ńgbà kan nú o. Ó wáyé pé lóòótọ́ nítòdodo ọ̀rọ̀ yẹn ó wáyé bẹ́ẹ̀ ni o. Ẹni tó wá ń larú ẹ̀ kọjá lónìí, kó mọ́ bọkàn jẹ́ o, kó sì mọ́ sọkàn nù. Tí màláìka bá padà wá di ohun tó dà lónìí, màláìka lọ́tún, màdìbà ló sì káàkiri àgbáyé náà mọ́. Ìwọ tó ń larú ẹ̀ náà kọjá lọ́rọ̀ ọ̀ padà jábọ̀ dáadáa nígbẹ̀yìn ọ̀rọ̀. Tí a bá wo eléyìí nínú ẹ̀ náà bẹ́ẹ̀ sọ yìí, ẹ jẹ́ ká mọ̀ pé kò rọrùn. Ṣùgbọ́n máa ń sọ pé onífújì tí ó tètè jánà tọ́lọ́ tètè ṣàánú ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ mákẹ́tà wọn ń gbóni ẹ̀ jáde, Súlẹ̀ Àlàó ni, látàrí Babalájé Olúbàdàn tàná, kábíyèsí o, kábíyèsí o. Eléyìí bó lẹ ṣe rìnnà pàdé Babalájé?
Ẹ àdúgbò mi náà ní Àgàràwú, ibi tí mo dàgbà sí yẹn, ibẹ̀ náà ni ọ́fíìsì àwọn babalájé wà.
Wà.
So ìkan lára àwọn ẹ̀gbọ́n wa, ọlọ́mọ àfọ̀rùnkẹ́ Isalias, Wọ́n ṣe ìkómọ, wọ́n pe Alhaji Wasiu Ayinde.
Àmín.
Àwa náà wà lọ bá wọn pé, "Ah, ẹlẹ́gbọ̀n, ṣé àwa náà ò ní ṣeré ń bẹ̀ ni?" And this was 1993. Wọ́n ní, "Ah, wọ́n náà lè ṣeré, àwọn tí ẹ náà jókòó ń bẹ̀." Wọ́n dẹ̀ fún mi lówó pé kí n lọ fi gba instrument. So Wasiu play, Alhaji Wasiu, wọ́n wá lọ kàn báyìí. Àwọn àgbà ìgbà yẹn, ayé party alẹ́ mọ́jú, balẹ̀ alẹ́ mọ́jú ni. Wọ́n wá kún pé ibi tí stage tí wọ́n wà ní bàbá Ambali, Alhaji Ambali Adétúnjì, ọlọ́mọ àfọ̀rọ̀ káwọn náà.
Àmín, kábíyèsí o.
Àtẹ̀gbọ́n wọn náà, Alhaji Saliu Akọ̀mọ́ Adétúnjì, ọlọ́mọ àṣekú ní nísìmí fún wọn.
Àmín Ọlọ́run.
Wọ́n wá kún pé wájú tí tèmi gangan náà wà. Ṣé bàbá dẹ̀ ti máa ń gbóhùn mi tẹ́lẹ̀, ṣùgbọ́n wọn ò tí ì ní àǹfààní
láti rí pé, "Ah, màláìkà rèé."
Wọ́n wá sọ fún Ambali pé báyìí ní break yẹn pé kó pè mí wá. Bàbá Alhaji Ambali wá bá mi pé ẹ̀gbọ́n àwọn ń pè mí. Mo wá tẹ̀lé wọn pé tó bá ti parí eré o, tílẹ̀ bá mọ́, kó wá rí mi. Mo wá lọ rí wọn nígbà tílẹ̀ mọ́. Wọ́n láwọn eré tá a ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí n mú cassette ẹ̀ wá káwọn rí.
Káwọn rí.
Ó mú lọ fún wọn. Wọ́n wá sọ fún Alhaji Ambali pé kálájí Ambali test mi bá lè ṣe album. Wọ́n ní kí n lọ kọrin tí bá fi ṣe album wa. Mo lọ kọ́ lọ. Wọ́n ní, kí ló dé, ó fẹ́ ṣe 10 ni?
Lẹ́ẹ̀kan náà.
Nígbà tí èèyàn ò ṣe nǹkan kan rí, èèyàn ti fi pé ó gbọ́dọ̀ kó gbowó effort ẹ̀ wá ní ọlọ́kẹ́ gbogbo tó wà lẹ́yìn pátápátá, yọ eléyìí, yọ eléyìí, yọ eléyìí, yọ eléyìí, kó lọ arrange fún ara ẹ̀. And I did. Bọ́rọ̀ bí ọ̀rọ̀ album wa bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. A kàn lọ record ní 1993 yẹn náà.
Láti ìgbà náà.
Láti gbà yẹn.
Torí nǹkan tá à ń gbọ́ ní pé Màláìkà tí à ń gbóhùn ẹ̀ lé ni pé ó nípa tí Wàsíù Àyìndé tó kó, látàrí pé bàbá Alájẹ náà ni wọ́n gbé record Olúayé Fújì jáde. Wọ́n làwọn kan náà mú yín lọ́wọ́ yánìṣó, bàbá ẹ bá wọn ọmọ yín lọ́wọ́. Ọ̀tá gbọ́ nìyẹn o.
Ìrọ̀ Alhaji Wasiu kọ́.
Àwọn kọ́.
The only impact tó ní, mi dẹ̀ sọ pé only, because ó ní impact tó pọ̀ Nínú relationship mi àti bàbá Alájẹ yẹn.
nínú ayé tẹ̀yìn náà.
Ṣé mo pé ọmọdé ò lè má ṣọmọdé? Nígbà tá a ṣe first album, kò rí bá a ṣe ń fẹ́, but I was still claiming pé mo fẹ́ gba nǹkan. So Alhaji Wasiu Ayinde rán èèyàn sí mi torí mi mọ́ ṣe gbọ́. Wọ́n ní kí wọ́n bá wọn. Wọ́n lọ bá wọn lẹ́gbàá yẹn ní Abiona Close ní Surulere. Wọ́n ní wọ́n bí òun understand ni o, má plan láti lọ fẹ́ fi wọ́n lẹ̀.
Lásìkò yìí.
Wọ́n ní nítorí pé o ṣì ń kẹ́kọ̀ọ́ látara wọn ni. Àwọn láǹfààní láti sọ fún ẹ pé album ẹ kò tí tó táwọn lè fún ẹ ní nǹkan púpọ̀. Gbogbo nǹkan tó bá ti fún ẹ, gbà. Kò ń ṣe pé torí pọ́n rèrè náà ìfẹ́ fún ẹ nǹkan yẹn, wọ́n kò fẹ́ fi encourage ẹ ni o. I told them to do that to you. Mo dúpẹ́ fún wọn. Ìyẹn náà pẹ̀lú nǹkan tó jẹ́ pé mi ò lè ronú títí kí n má ronú kan Alhaji Wasiu yẹn.
Wàsíù Àyìndé.
Nítorí pé wọ́n lè, because àwọn lọ̀gá wa ń bẹ̀, wọ́n lè má dá sí. Tọ́wọ́n bá dá sí period yẹn, mo lè má bá bàbá Alhaji ṣe mọ́. Ìrìn àjò yẹn lè dàrú bẹ́ẹ̀.
Ó ti yé yín?
Ó yé mi.
Ìrìnàjò lè dàrú bẹ́ẹ̀ yẹn.
Wọ́n ṣàtúnṣe.
Ṣùgbọ́n wọ́n pè mí, wọ́n sọ fáwọn pé wọ́n fẹ́ pè wọ́n. Wọ́n ní kó ránṣẹ́ sí mi pé kí n wá. Mo dẹ̀ lọ bá wọn. Àgàrà mo wà ń jọ́nà. In fact, mo ti ń jẹun, mo ń jẹ mi ní parọ́ fún yín, mo ń jẹ búrẹ́dì àtẹ̀wà lọ́wọ́ gan ni.
Lọ́dún náà lọ́hùn.
Ní wọ́n wá jíṣẹ́ fún mi pé Alhaji ní kí wọ́n ara wọn ní Sùúrùlérè. Wọ́n á gbóúnjẹ mi, bread wà nù kìíní, mo páàkì ẹ̀, mo tẹ̀lé nìyẹn lẹ́sẹ̀kẹsẹ̀.
Bọ̀ṣẹ́ tí máa lọ sọ́dọ̀ Wasiu Ayinde tẹ́lẹ̀?
Wọ́n mọ̀ mí dáadáa tẹ́lẹ̀.
Kò ń ṣe ìgbà àkọ́kọ́ nìyẹn.
Ẹ mọ̀ pé ẹ mọ̀ pé àwọn bàbá wa ní wọ́n ládùúgbò lágàràwù.
ní Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
So lẹ́sẹ̀kẹsẹ̀ mo tẹ̀lé wọn. Mi ì lọlé wọn yẹn rí tẹ́lẹ̀ o. Mo mọlé wọn lámùtán, mo máa ta máa ń lọ ṣeré ńbẹ̀ nígbà tó ń gbà mú tó ń gbà yẹn. So mo tẹ̀lé wọn lọ inú bọ́ọ̀sì tí mo tàwọn gan, mo ti parí oúnjẹ mi.
Inú bọ́ọ̀sì ìbẹ́rẹ̀ àtẹ̀wà.
Ẹ mọ̀ pé èèyàn gbọ́dọ̀ fi ọ̀wọ̀ fún ẹni tó yẹ kí o fi ọ̀wọ̀ fún, nítorí pé tí n bá lọ, wọn lè lù mí. Lílọ mi lọ bẹ̀, èmi ló máa ṣe láǹfààní. O lè ránṣẹ́ pè mí kí n wá fọṣọ.
Bẹ́ẹ̀ ni.
Wọn lè pọ́n ránṣẹ́ pè mí pé kí n wá ṣe ní tìǹjú pé wọ́n fẹ́ sọ nǹkan tí èmi náà máa jàǹfààní bẹ́ẹ̀ fún mi lọ. Èèyàn láti bọ̀wọ̀ fún àgbàlagbà. Mo ṣe tẹ̀lé because ẹni tó ń rán mi tó rán wá yẹn, ó lè máa lọ kí n sọ pé máa lọ bá, kò ní kí n sọ pé mò ń bọ̀.
Kẹ́ bá padà lọ.
Ọmọ kékeré kì í sọ fún àgbàlagbà tó bá rán yàn sí pé a kì í bóníṣẹ́ rìn. Ọmọdé láti bá oníṣẹ́ rìn. Mo ṣe bá wọn rìn jọ yẹn. Mi ì dẹ̀ lè sọ fẹ́ni tó wá pé ẹ jókòó, mo fẹ́ jẹun tán. Oúnjẹ tí mo dẹ̀ ń jẹ yẹn, first meal mi níjọ́ yẹn nìyẹn. Kí n má tó wá filẹ̀ ibi àpá mi, ibi tí mò ń lọ gan, ṣé wọ́n máa fún mi lówó ń bẹ̀ pé máa gbà kó fi wọ́n mọ́tò lọlé? Kò guarantee.
Ṣọ́pàlà fún yín ṣá.
Ìyẹn ń sọ̀rọ̀ ẹ̀ nísìn.
Ká sọ́njọ́ mi.
Mo ṣáà lọ, kọ́ máa fún mi nǹkan kan gan.
Èyí tó ń mú kalẹ̀ gan, ìmọ̀ràn ńlá ni.
Mo dẹ̀ fi sára, mi ò discuss ẹ̀ pẹ̀lú àwọn èèyàn mi rárá, àwọn tájọ wà, torí pé wọ́n lè yarí pé kí ni àwọn ti débẹ̀ tán wá ní kí wọ́n máa kú o. Ẹlòmíà pè ẹ́, wọ́n lè sọ bẹ́ẹ̀. Wọ́n kàn ní kí mo ní, wọ́n kàn ní kí n wá náà ní ọ̀fun prayer, wọ́n ní next album wa kí ni mi sọ fún wọn, nítorí pé ọ̀rọ̀ yẹn ti yé èmi. Orin dẹni àwọn tó ń tẹ̀lé wa, ìfẹ́ làwọn máa fi sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Music yẹn ti yé èmi, ọ̀rọ̀ táwọn sọ ti yé èmi, so káwọn máa tún wá lọ discourage mi ní jẹ́ ń sọ. So ara impact tí àti nǹkan tó jọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ t'Alhaji Wasiu ní nípa relationship mi àti Babalájé òun nìyẹn.
Bàbá Alájé nìyẹn.
Tí nǹkan bá ti fẹ́ wọ mi ní lọ, mi ní report. Tó bá ti gbọ́ inú kan, pé òun fúnra wọn pé ẹ má ṣe bẹ́ẹ̀ o. Nígbà tó ti tó time tó máa fún mi lówó gan, tó máa ń dìlé ẹ̀, wọ́n máa mọ̀ ṣé kò ṣe record òtá ó tà náà, ẹ fún lówó ẹ, ẹ fún un, nítorí pé àwọn náà ń go through same thing. Babalájé ò dẹ̀ ń ṣèkà, owó la pè é, ó ti wà lẹ̀, ẹ̀wọ̀n ìjà láti fi ṣe lè ṣe nǹkan kan náà tó bá tá bá ti àfóhùn létà. Nǹkan tí ó máa ń sábà ṣẹlẹ̀ láàrin àwa pẹ̀lú wọn nìyẹn.
Ẹ gbọ́ kí ayé sáré wọlé báyìí, ohun tá a gbọ́ ni pé wọ́n ní àná yín náà ni wọ́n ṣé ẹ ti ẹ̀rí pa àná yẹn, ṣe láǹfààní ẹ̀ jẹ, àbí business ọ̀tọ̀ ọ̀tọ̀ làánà ọ̀tọ̀ ní business ni?
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ ni. Ó kàn jẹ́ pé ńgbà míì èèyàn máa bring it up, tó bá di pọ́n ẹ wá, ọmọ yín ló wà lé wa o.
Ìyá Mubarak ó jẹun o.
Tí ẹ bá ti sort me out, á complain nílé o. A lè fi yẹn ṣe rẹ bí ẹ̀fẹ̀.
Bí ẹ̀fẹ̀.
Òyìn náà máa jẹ́ tó ń rántí.
Wọ́n sì ṣe dáadáa.
Wọ́n dẹ̀ ń ṣe dáadáa.
Àdúpẹ́.
Ọlọ́run bá ń fọ̀rọ̀ kẹ́ wọn.
Allahumma.
Wọ́n ṣe èèyàn lọ́lọ́run, èèyàn ló tọ́.
Allahu Akbar.
Ọlọ́run bá lọ́jọ́ ni a bá ń dẹ̀lẹ̀ fún wọn.
Allahumma amin.
A bá ń dẹ̀lẹ̀ fún wọn, a bá ń dẹ̀lẹ̀ fún wọn. Bismillahir rahmanir rahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakul lahu kufuwan ahad.
Àmín.
Àti gbogbo èèyàn tó bá lókun lọ́rùn, Ọlọ́run bá dẹ̀lẹ̀ fún wọn.
Allahumma amin. Allahumma amin. Allahumma amin.
Èyí tí wọ́n ṣe òun lèmi sọ yìí. Kò ṣe pé kò àwọn kọ́kọ́ wà tí ò kù díẹ̀ káàtó lọ́rọ̀ wọn, ṣùgbọ́n èyí tó ń ṣe ní dáadáa òun ló pọ̀ jù. Lèmi ò ṣe ní ronú ìṣe ní ronú nípa nǹkan tó jẹ́ negative. Èyí tí mo dẹ̀ tún rí bí negative yẹn náà, wọ́n fi kọ́ mi lọ́gbọ́n, wọ́n fi sọ mi dá kínní, nítorí pé Yorùbá àwọn kan sọ pé Ọlọ́run máa jẹ́ ká mọ iye ara wa, Ọlọ́run máa jẹ́ kí wọ́n mọ iye ara yàn. Àdúrà níbọ̀ lọ́dọ̀ tèmi kò ń ṣàdúrà o.
Ẹ bù fún mi lákèmí náà àtúndì èmi o, àdúrà làwọn ń gbọ́nu.
Téèyàn bá mọ ìyá rẹ̀, Kò ní mọ nǹkan tó tọ́ sí. Ẹni tí ó bá mọ ìyá rẹ̀ kò ní mọ nǹkan tó tọ́ sí. Nígbà tẹ́ bá wọnú lẹ́yìn sí, tí òun fúnra rẹ̀ mọ̀ pé Ọlọ́run ti ṣàánú mi, tí irú iṣẹ́ ìwà ńlẹ̀ tẹ́lẹ̀ ìwà ńlẹ̀ tó wàá gbé kéèyàn iṣẹ́ òní kéèyàn fún yín pé jókòó ńbẹ̀. Tí bá mọ ìyá ara mi, ah, ìwọ ló mọ iye mi, èmi mọ ìyá ara tèmi, n tó tọ́ sí mi rè bí tí máa jókòó rè. Tí ó bá gbà máa jáde. Iyì mi tí ó mọ̀, èmi mọ̀. Mo ti sọ fún pé ibi tó tọ́ sí mi nìyí. Tó bá dé jọ́ mi, kò ní fi rẹ́ lọ mi mọ́.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé èèyàn mọ ìyá rẹ̀ ló ń jẹ́jẹ́ kan fi tí ò lọ́lọ́ tó dẹ̀ ń gbà.
Bọ̀ tó bá mọ ìyá rẹ̀, iye báyìí lẹ̀ tọ́ mi, ẹ fún mi.
Ẹlòmíì mọ iye ẹ̀, kò fẹ́ fún ẹ látàrí pé inú níbí ni wà lára ẹ̀. Wọ́n lè máa ní ẹnu ibi ń tẹ̀yìn àgbàlagbà fi sọ pé èèyàn kì í fi inú kọ́ mí jẹ, ẹnu ló fi máa ń kọ́.
Bẹ́ẹ̀ni.
Ò láìkí nǹkan yìí wá fi inú ẹ̀ kọ́. Ẹni tó fi ń lọ ẹ̀ ò lè mọ.
Wọ́n ní ẹnu ẹni là á fi kọ́ mí jẹ.
Ẹ ah, no, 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 ah, wọ́n fẹ́ fún ẹ ní nǹkan jẹ, ò dẹ̀ láìkí inú ẹ̀dẹ̀ ló wá fẹ́ máa fi sọ, wọn ò lè mọ̀.
Wọ́n lè mọ̀. Àbí kí n sọ̀rọ̀ síta.
So, Bẹ́ẹ̀ ni, ẹni tí ó bá mọ ìyá rẹ̀ kò lè mọ ohun tó tọ́ sí.
Tó bàbá, tí a bá ní ká wo ìrìn yẹn náà, ẹ wá bá bàbá Alájẹ rin ìrìn àjò yẹn fọ́dún mélòó kẹ́ tó tún pọ̀ síbòmíì?
Mi ò pọ̀ síbi kankan.
Títí
tó fi kú. Tí n bá fẹ́ ṣe album tó fẹ́ pa, tó fẹ́ jẹ́ pé ẹlòmíì ló máa release ẹ̀, máa sọ fún wọn.
So wo fókọ̀sì gbogbo ìtẹ̀ṣe tó Ọ̀ sí mọ́.
Mo focus sí láyé mọ̀. So kó dẹ̀ tó di pé mo fẹ́ máa lọ ṣe anything fúnra mi, lẹ́yìn tí wọ́n ti jọba, àwọn ọmọ wọn mo ti pè wọ́n pé let's continue this time. Ẹ má torí pé bàbá ti jẹ kábíyèsí kí wàá fi lè ṣe Ẹ jẹ́ bọ̀ ní time yẹn kò ṣe pé wọ́n fẹ́ ṣe bọ̀.
Àwọn àmì àṣẹ record mọ́ o.
Tẹ́ bá wò ẹ rí pé à ń ṣe record fún eléré, CD nǹkan kan, gbogbo nǹkan time, gbogbo time yẹn nǹkan yẹn ti ń dàrú.
Ó ti dàrú, sáyẹn ti kú mbẹ́.
Ṣẹlẹ̀ ká láwọn bàbá yẹn ní fúnra wọn ṣì wà ń díẹ̀, wọ́n á lè strategize pé wéè la fẹ́ gbé gbàrí. So gbogbo àwọn album mi láti gbà yẹn tó ti kọ́ máa ń ṣe fúnra mi ni. So wọ́n kọ́ máa kọ́ ní láti agreement pẹ̀lú ẹnu kan pé as marketer tó fẹ́ òkè ló máa san. So kò ṣe pé bóyá mi ò fi lé bẹ́ẹ̀ la, mi ò fi lé bẹ́ẹ̀ yẹn lẹ̀ títí tán fi ṣe yẹn tán yẹ.
Tábà wà tí ẹ wà ní under record label nìkan àtìgbà tẹ́ ẹ ṣe fúnra yín, ìwo ni ìwo ló dùn jù?
Ìgbà yẹn náà dùn.
Ìgbà yẹn náà dáa.
Àsìkò yẹn náà tún dáa, nítorí pé ọmọ táyé bá bí òun láyé máa pọ̀n.
Èmi wà lágbo yín jọ kan, ẹ wá ẹ ibi tẹ́ ti ń sọ̀rọ̀, ẹ wọnú ohun tó kọ́ gbé lọ sí Mẹ́kà àkọ́kọ́, ó ní ẹ sọ sítórì yẹn Mẹ́kà wọn ẹ torí ìrírí ńlá ni tó pọ̀ tó pọ̀ rẹpẹtẹ. Bó ni ìrìn àjò yín Mẹ́kà àkọ́kọ́, bó ló ṣe lọ, kí ló ṣẹlẹ̀ ńgbà náà?
Mo fẹ́ lọ sí Hajj ní 1996. Ó wù mí láti lọ gan. Mo wá ní màmá kan, ìyá ẹ̀yọ́ la máa ń pè wọ́n ní wọ́n tafájì. Ọlọ́run bá ń ṣàforíjì fún wọn. Àwọn náà papòdà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àgbàlagbà ni wọ́n. Ọlọ́run bá ń dáríjì wọn.
Allahumma àmín.
Máa ń mójú kúrò nínú àṣìṣe wọn.
Allahumma àmín.
Wọ́n lọ Mẹ́kà ní 25,000.
Nígbà yẹn.
Màmá wa fún mi 20,000, wọ́n ní kí ló wá 5,000 sí. Ṣé mọ̀ pé kí títí gbogbo ará Mẹ́kà fi palẹ̀ mọ́ Mẹ́kà tó mi rí 5,000 yẹn. Tí n bá ti rí báyìí, tó bá ti rí bí a 3,000 mo rí, tó fẹ́ pé 4,000 báyìí, nǹkan kan máa bí a kì í fẹ́ jẹun, bí a mo fẹ́ fowó ṣe nǹkan kan.
Ṣé ò wọlé rárá ńgbà náà ni?
Èló là ń pa eré mélòó là ń ṣe lọ́sẹ̀ gan? Èyí tó fi jẹ́ pé ń sìn gan báyìí, ẹ̀mí Ẹ̀mí fẹ́ bọ́.
Sáyè sinmi gan. Ohun yìí gan, ah, kọ́ ló ń ṣàánú.
Ẹ̀mí fẹ́ bọ́. Ọlọ́run kó
Kò ní bọ́ lágbára Ọlọ́run.
Kọ́lọ́run kó túbọ̀ pín wa lérè.
Allahumma àmín.
Iṣẹ́ kọ́ lówó, àlùbáríkà bẹ́ẹ̀ ló pọ̀ jù.
Allahu akbar.
So owó yẹn ò jọ tí Hajj 96 tó fi lọ.
Tó fi lọ.
Mo máa lọ bá màmá pé ẹ wo, mo gbìyànjú 5,000.
Mi ò rí.
Mi ò rí o, ẹ gbà.
20,000 yín.
Màmá ní kíni àníyàn àwọn nípa àwọn tàmí lọ́rẹ̀, 20,000 yẹn dàbí 20 million.
Nígbà yẹn.
Àwọn fún mi, ah, àníyàn àwọn nìyẹn, àwọn ò lè gbà padà. Wọ́n á bọ́ sọ́jà, mo ra aṣọ.
Mo ra bàtà.
Ra kan, mo lọlé, mo lọ ra gbogbo. Mọ́ mi béèrè pé, ah, màmá mi béèrè pé, ah, kí ló ṣẹlẹ̀, ó jẹ́ tẹ́tẹ́ ni? Mo nínú mo wá ṣàlàyé fún wọn pé ah, Ó ní bá má ṣe bẹ́ẹ̀.
Má dùn wọ́n.
Bá má ṣe bẹ́ẹ̀, owó yẹn ìbá lọ tọ́jú ẹ̀ síbi kan tí mi ní wo bẹ̀ mọ́ rárá.
Nígbà yẹn kẹ̀lẹ́ wọn tí màá ṣe pé kéèyàn máa sọ Mẹ́kà díẹ̀ díẹ̀ tó ń ṣe ń sìn.
So n bá lọ tọ́jú ẹ̀ pátápátá, ìyẹn ti lọ nìyẹn. Ṣùgbọ́n nígbà tí mo fẹ́ lọ sí àjì, tọ́lọ̀ ń kádàrá pé mo máa lọ, wow, Alhaja Làbákẹ́ wọ́n wà l'Amẹ́ríkà pẹ̀lú àwọn ọmọ wọn. Ah, ẹlẹ́sìn ni ẹ̀, ṣé o máa lọ Mẹ́kà? Mo ṣètò lọ́dún tí fẹ́ lọ yẹn. Àwọn bá ní lọ mú passport mi wá. Mo ti mú passport, mo ti drop passport fún wọn. Monarch Travel, ìyẹn náà wà ní Èkó wa ń bẹ̀ níbi Tom Jones. Monarch Travel ló fẹ́ ṣe eré mú tiẹ̀ pé wọ́n ní lọ mú pálí mi fún Monarch, mo lọ mú fún wọn. Àwọn babalájẹ tí wọ́n á pè mí pé kí wọ́n á lọ Mẹ́kà o.
Ó wá jẹ́ double.
Ah, mo wá fẹ́ lọ sọ fún wọn pé, ah, ẹ wò, bóyá kẹ́ ẹ já aṣọ dìgbà mi, mo ti fẹ́ lọ ẹ̀mí. Àwọn tó já láàrin àwọn èèyàn mi ní irọ́ o, gba owó yẹn, 90,000.
Ní Mẹ́kà?
Ẹ wo.
Ṣé ọdún tó tẹ̀lé ni àbí lẹ́yìn bí ọdún bíi mélòó kan sí?
1999.
Ah, lẹ́yìn ọdún 3 nìyẹn o.
1999.
Ó ti wá fò bọ́ sí 90.
Ó ti di Ó ti di 90,000.
From 25,000.
90,000 gẹ́gẹ́ náà kó fún mi.
Ìyẹn bàbá alájà àbí?
Mo bá ní, ẹ̀yin ọmọ band mi, ẹ wo ẹ̀yin Mẹ́ka ti yọ méjì dẹ̀ ni, ẹ̀yin ẹgbàá, ẹ lọ pín eléyìí.
Fún olówó.
Fún wọn lówó yẹn. Mo ṣe what's it called, conference, press conference pẹ̀lú àwọn press. Mo pe press, mo ṣe gbogbo ẹ̀. Mo lọ Mẹ́ka o, mo ṣe kíní kan o, mo fẹ́ envelope, mo ṣe envelope.
Àwọn oníròyìn náà gba tiwa náà.
Oníròyìn, mo fáwọn oníròyìn tí wọ́n pé mo lọ sí iṣẹ́ mọ́. You cannot ṣe rí babalájẹ́, wọ́n kọ́ mi ní nǹkan tó pọ̀. Àwọn tá a jọ jẹ́ contemporaries nígbà yẹn, ó máa ń dùn mí gan bíi pé àwọn bàbá yẹn, wọ́n jẹ́ kán step on me, like override. Reason ni pé babalájẹ́ máa sọ fún ẹ pé record tí ó bá dùn ni kò ní tà. Ẹ wo routine yẹn.
Record tí ò bá dùn ni ò ní tà.
Lọ́dọ̀ táwọn, record tí ó bá dùn ni ò ní ta. Àwọn ọ̀dẹ̀ ní ṣe record tí ò ní dùn. Níbi táyé dé yìí, ẹ̀rọ àtàwà yìí, ẹ máa náwó, ẹ lọ sí rédíò, ẹ lọ TV, ẹ lọ, ẹ jẹ́ kó mọ̀ pé ẹ jẹ́ káwọn mọ̀ ká album yìí ti jáde. Ṣé worú mindset yẹn?
Àwọn kì í ṣe gbogbo à ń ṣe gbogbo yẹn.
N tó fi mú mi, àwọn colleagues mi tí mo dẹ̀ rí tó kù, record company tó jẹ́ label náà, wọn wọ́n máa ń náwó lórí wọn.
Pọ̀ jù lórí rédíò, lórí tẹlifíṣàn.
Ariwo máa pọ̀, àwọn náà tún mú lónú títí wọn. Ọlọ́run ni òun ni ò sọ mí di èrò ẹ̀yìn. Nígbà míì tí ìyà bá ń jẹ̀yàn, kò ní kò á máa wò pé Ọlọ́run, kí ló dé? Àmọ́ kò lè gbọ́n ni, kò lè lẹ́kọ̀ọ́ ni, kò lè understand. Bí ṣe wà yìí, téèyàn bá tí bá ń lọ títí báyìí, mo lè dédé stop kí n park mọ́tò mi, kí ni ẹ wá, torí mo máa rí bíi pé ẹni tó ń lọ yìí lè máa jẹun lé ní. Wàláhì, mo fọ́ lọ́nbúra mo ní ẹ wá, torí pé mo ti rí nǹkan kan tí òun gangan, èmi gangan òun understand tí mo rí yẹn.
Tọ́lọ́run rán yín sí ó ṣe fẹ́ nìyí.
Ẹ wá. Ẹ gba owó yìí. Ó lè máa wò mí, mo lè máa wo side mirror mi gbà pé onítọ̀hún yẹn wá tí kì í bá ṣe pójú tóun mọ̀, ó lè má gbà, nítorí pé nǹkan tó bá lẹ́rù tó jẹ́ lójú ló máa jẹ́. Torí pé mo ti ń fúnra mi, kò ṣe pé bóyá mo lójú inú kan ti fi wo nǹkan, ṣùgbọ́n mo mọ rìn èèyàn tí yà ń jẹ tó bá ń rìn.
Látàrí ìrírí.
Wàláì, eléyìí ó manage ni yà ń jẹ.
Kò tí ì tó.
Bẹ́ẹ̀ kẹ́, kì í ṣe pé nǹkan yẹn ti pọ̀ débi pé ó ti wá pọ̀ débi pé ọkọ lè máa pè wọ́n títì. Ṣùgbọ́n nǹkan téèyàn ń rò ní pé èèyàn téèyàn lè díjú kó má jí mọ́ ní tí wọ́n ń rò pé bóyá ó fẹ́ máa fi jù yàn lọ yẹn, bó ló máa wà. Torí reason tẹ́lẹ̀ mi, because fear of unknown. Fear of unknown ló mú ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì má lè sọ pé mo fẹ́ help eléyìí, fẹ́ help eléyìí.
Kó má lọ tán, kó má lọ tán, kó má lọ tán.
Ìmọ̀ bọ́ọ̀lù ṣe máa rí.
Kí ni lè tán lọ́wọ́ mi o, kí ni lè lọ tán o.
Ṣé ọgbọ́n ti èèyàn ló sọ̀yàn di Ẹni tó kójọ yẹn, ọgbọ́n èèyàn kọ́.
ló kó jọ?
Tó bá dẹ̀ jẹ́ pọ́gbọ́n ẹni, ṣé wọ́n ló lọ́gbọ́n? Ọlọ́run lọ́ba tó lọ́gbọ́n. Tí ó bá yọ̀ǹda ẹ̀ fún ẹ ńkọ́?
Yẹn lè mi ṣe máa wò pé òkè ń tèmi o, mo nígbàgbọ́ yẹn lọ́kàn mi pé àti jẹ àti mu ò lè lé fún mi mọ́ láyé mi.
Allahumma àmín àti ìbínú.
Máa ń ṣe aláwọ̀ lákòwàtà ìlàbílà Àti gbogbo èèyàn tó ń wà, àti jẹ àti mu wa ò ní lé fún wa nílé ayé yìí.
Gbogbo àwọn tó ń wà náà.
Tọ́lọ́run bá ti ṣe ìyọ̀ǹda àti jẹ àti mu àti sùn àti jí àti ná àti lò fún ẹ, ó ti tó. Wàhálà ó ti tó. Àṣejù onírun àyà, torí kò sẹ́ni tó fẹ́ rí, torí náà ti tó.
Ó ti tó.
Wàhálà n tó ń bàlù yìí jẹ́ nìyẹn. Ìfà bá gbogbo ayé jẹ́ nìyẹn. Everything has to be my own. It has to be my own everything. No, kò dáa. Fún àǹfààní gbogbo èèyàn tó bá ń gbọ́ mi àbí tó bá ń wò mí, ilé ayé ò lè kò pọ́n, kò tó pọ́n. Ẹlòmíì ní bàtà kò lẹ́sẹ̀.
Wàláhì.
Ẹlòmíì ní bàtà kò lẹ́sẹ̀, ó dẹ̀ pọ̀ nílé ẹ̀. Ẹlòmíì dẹ̀ lẹ́sẹ̀, kò ní bàtà jẹyọ kan lọ. Ẹlòmíì lẹ́sẹ̀, kò ní bàtà rárá. Kí ni ìwọ tó wà ní ẹsẹ̀ tó fẹ́ fi wọ bàtà yẹn, kí ló wá ń kó bàtà jọ fún nígbà tẹ̀mí ẹ̀ ò pé méjì, tó wá ń kó gbogbo nǹkan gbèsè ayé jọ pé ní 200 years mi lè lò tán? Ṣó fẹ́ lo 200 years ni? Ilé tá à ń kọ́ tá à nítorí ọmọ, ọmọ lè dàgbà tó kó ní ilé.
Kó bá tiẹ̀ débẹ̀.
Onírú ilé ìkẹ́ ní tó fi jọ́pọ̀lọpọ̀ lé ẹranko ló ẹran ló ń sùn bẹ́ẹ̀ nìyẹn. Ìlú òyìnbó táwa lọ dáadáa, èèyàn máa darúgbó báyìí, á dẹ̀ mú will ẹ̀, á dẹ̀ will ẹ̀ fún animal. Ó lè ní àwọn ẹranko ní kó máa fi tọ́ owó tó máa ti make mẹ́, kó máa lọ fi fún wọn lóúnjẹ ní zoo.
Káì.
Ó lè wí, yes, ó lè will nǹkan ẹ̀ fáwọn ọmọ ilé aláìníyà, ó dẹ̀ bí àwọn ọmọ, because àwọn èèyàn wà after gbogbo tó ní.
Àwọn tí wọ́n náà tí wọ́n tó wọn lọ́tọ̀.
Ojú kòkòrò, ojú kòkòrò òun ló ń fà á tí èèyàn ẹ̀dá fi máa ń wà wò pé n tó tọ́ sẹ́dá kan òun ò ní fún mi, ń kọjá àyè mi. Oore tí máa ṣe tó máa yọ mí lẹ́sẹ̀ lẹ̀, ọlọ́mọ àjẹ́ ń ṣe.
Àmín àti mi náà.
Kò lè balance. Àwọn kan á ní òkè ń fáwọn, àwọn kan á ní à èèyàn tó dá ní ò lè dá lójú ẹni gbogbo èèyàn. Tẹ́nibọ̀dì bá rí ẹ̀sìn tó ní tó sọ̀rọ̀ pé ní ta ní wèrè yẹn, kò lè jẹ́ ọ̀rẹ́ ẹ̀ kó pè é bẹ́ẹ̀.
Wàláhì.
Kò lè nífẹ̀ẹ́ kó lọ bẹ̀rẹ̀ kó bá ẹ jẹ. Ẹnikẹ́ni tó bá ti gbà fún kò lè, wọn ò lè béèrè ńpa ẹ lọ́wọ́ ẹ̀ kó sọ dáadáa ńpa ẹ. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá gbà fún ẹ kó máa ṣẹ́gun, a máa ní àkọsí ẹ̀rọ tó dàbí àmàlàkà ìfẹ́ kó wá fún yàn ní gbogbo nǹkan ayé yìí tí ó bá ti kó ẹ̀jẹ̀, kó kó ẹ̀jẹ̀ ni.
Wàláhì. Áàyè tí a wá ń sọ tá à ń sọ̀rọ̀ nípa yìí, ṣé wàá padà lọ lọ́dún náà àbí ibo ni?
Ah, wàláhì, tàti gbà yẹn títí dìsìn ni mo ti ń fi Hajj yẹn, mo ti fi Mẹ́kà ṣe lé. Mo stop láti máa perform hajj nígbà tó dé stage kan, mo change ẹ̀ sí umra.
Every year lẹ́nu lọ́ngbà náà tó ti ṣí yẹn.
Títí dìsìn, umra ni máa ń lọ every year. Mo ti lọ Yes, mo ti lọ more than 20 times gan.
Báyìí sí. Allah akbar.
Because
Ohun tẹ́ ẹ̀rí 5,000 fi kún lọ́ngbà náà lọ́hùn-ún.
Bẹ́ẹ̀ni, mo ti lọ more than 20 times. Mo ti fún àwọn èèyàn, èmi àtàwọn èèyàn ti jọ lọ.
Ìyá gan ti lọ. Àdúpẹ́, Bàbá ti lọ.
Bàbá mi ti lọ. Àwọn ìyàwó ọmọ mi, nítorí pé nǹkan tí ò ní lè ní, má rò pé nítorí ò ti lé nìyẹn.
Ayé ti tán.
Ọlọ́run tó tọ́lọ́run bá ti kádàrá pọ̀, bó ṣe máa máa happen kò ní yé wọn náà. So ó dání láti learn lesson from nǹkan tó ti ṣẹlẹ̀ sí ẹ. So wọ́n ní àìsàn kékeré tó bá ṣẹ̀dá lọ́jọ́ kan, á dàbí wípé kò lálàáfíà kan rí látọjọ́ tó ti délé ayé. Tó bá jẹ́ mùsùlùmí ó tí kò kírun tẹ́lẹ̀, tí ò dé mọ́ṣáláṣí rí, àrùn tí oníṣẹ́ ńlá. Ó dẹ̀jọ́ onígbàgbọ́ ó tí ò lọ ṣọ́ọ̀ṣì sẹ́lẹ̀, tí ò mọ Bíbélì, àrùn tí Jésù. So tí nǹkan bá ṣèyàn, lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa rò pé, ah, Ọlọ́run, Ọlọ́run yẹn ò kí ń pè náà. Ibi laziness lómi ti ń sọ pé kò sọ Ọlọ́run.
Allah akbar. Àìní kan ṣe.
Àìní kan ṣe.
Àìfẹ́ kan ṣe.
Aláwọn kan àti máa ní kò ní dá fún Jésù.
Ah, lẹ́nu wọn lọ́hùn, ẹnu mi àgò, ẹnu wọn
Àwọn kan ní ayé àná bí báwo kan yẹn wọn kò ń wò báyìí pé, ah, láì láì láì, balẹ̀ èèyàn ṣe jẹun tán báyìí tó bí wọ́n ní téèyàn bá jẹun ní téèyàn bá jẹjà pa, téèyàn bá jẹun àjọwọ́ gbá. Ọlọ́run ti fún ẹ láyé gbé, ó wá ní kò sọ Ọlọ́run yẹn mọ́. Ṣùgbọ́n Ọlọ́run ò dàbí èèyàn tọ́lọ́ máa ń sàmì ẹ̀ṣẹ̀ ni, kò sẹ́ni tó máa gbẹ̀ṣẹ̀ láyé yìí mọ́. Tó kàn sọ kankan tó kù díẹ̀ káàtó, tó kọ̀ọ̀kan gbà kankan mọ́ ẹ lórí gbá, Tó kọ́kọ́ wo rẹ̀, ó lẹ́, ah, mo ti sọ tí ò dá nìyẹn, a máa ṣọ́ ẹnu.
Ọlọ́run ní ṣe bẹ́ẹ̀, Ọlọ́run
Ṣùgbọ́n Ọlọ́run jọ kò ń ṣe, kò jọ èèyàn ló jẹ́ ká máa wo Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run máa jẹ́ àṣìṣọ́.
Àmín Ọlọ́run.
Má jẹ́ àṣìwàwù.
Àmín Ọlọ́run.
Gbogbo tá a máa ṣe tọ́lọ́run máa fi bínú sí wa, Ọlọ́run máa jẹ́ àṣì.
Àmín Ọlọ́run. Ẹni tí mo gbá lónìí lóòótọ́ ní fújì náà, ṣùgbọ́n àfáà ni Alhaji Sule Alao Malaika. Àfáà ni wọ́n.
Alhamdulillah.
Eléyìí ìrìn àjò ìgbàgbọ́ nínú Ọlọ́run, nínú ẹ̀sìn yìí, ṣé látàrí ilé kéwú tẹ́ lọ ní àbí bọ́ọ̀lù ṣe ṣẹ̀dá tí yín nìyẹn?
Àìmọye ọmọ àfà tó lọ lé kéwú tí ó ṣe gbogbo ẹ̀ tó yá tó fẹ́ yà. Ọlọ́run ọba ló ń tọ́ ẹ̀dá sọ́nà. Ntẹ́nìkan mi ṣe wá, mi kì í preach ẹ̀sìn. N tó bá ti ń ṣe, Máa ṣe lọ.
mọ̀ ṣe lọ.
Tí Ọlọ́run tó bá ti mọ̀ fúnra ẹ lọ́kàn pé n tó ń ṣe yìí n tó dáa ni, continue láti máa ṣe. Ò bá jẹ́ Christian, ò bá jẹ́ Muslim, ò bá jẹ́ lẹ́sìn kan àbáláyé, Ṣùgbọ́n ìwọ má preach fẹ́ mi pé kí mi fi nǹkan tí mi ń ṣe lẹ̀, torí mi nínú òfin tó ń ṣe lẹ̀.
Àbáláyé. Mọ̀ ṣe lẹ̀. Ìkàlùkù kí la kó ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Ọlọ́run tèmi tí mi pé tó ń dá mi lóhùn pé tiẹ̀ náà. So I'm a Muslim, mo dẹ̀ ṣe ń ṣe, ẹ̀kọ́ wà fún mi, òye wà fún mi pé n tí ò da kò da.
Àìdá òsì ládàpè.
Ó dẹ̀ kò da náà ló ń jẹ́.
Dá náà ni.
Ẹni tí ó bá ti ṣe tí ò da, òun gangan aláìda ni. Kó kọ́kọ́ wo rẹ̀ fún rẹ̀ pé èmi bí ṣe wà yìí, ṣáláìda ni mi? Ṣé tó bá pè mí láláìda, ṣé inú mi á dùn? Tó bá mọ̀ pé aláìda ni ẹ, tó bá ti lè pẹ́ láláìda, tí ó bá dùn ẹ́, that means pé àìda nìyẹn, kò ní nǹkan méjì. Àìda ló ń jẹ́ fa àìdálẹ̀, kò má ṣe dáadáa.
Aláàjì, ẹ wá jẹ́ ká lọ sínú ká tó lọ sínú inú fújì yín. Nígbà kan tí a bá ti rí Alhaji Wasiu Alabi Pasuma, kò sí kí a mọ̀ rí Alhaji Sule Alao Malaika. Ah, ẹ wọ̀wọ́ dáadáa. Ṣùgbọ́n pàtó yà la bẹ̀rẹ̀ sí ń gbàgbé pé, ah, wọn ò máa ṣe papọ̀ mọ́. Ẹ wọ́n dà pé Sule ò fẹ́ máa pè Pasuma ń bọ̀ dání, ó fẹ́ máa lo, ó fẹ́ máa lámọ́ ni. Oríṣiríṣi làwọn fans sọ nígboro. Kí ló fa wàhálà? Kí ló fa jàǹgbà náà? Bó jẹ́ pé ewu ẹ ti wà lẹ́sọ̀ báyìí, kí ló ṣẹlẹ̀?
You see, èèyàn lè rìn kórè má mì. A lè bára wa ṣe ká má ṣẹra wa, nítorí pé àwọn èèyàn máa ń fẹ́ gbọ́rọ̀ ni. Ọ̀rọ̀ ilé èèyàn kì í sọ́ǹtà. Mo ṣú mi ò nùdí, ẹni mélòó la fẹ́ ṣìdí hàn? Tí misunderstanding bá wáyé, èèyàn try láti pera ẹ̀ padà, kó dẹ̀ láti understand nǹkan. We are still close, we are still close to date.
Dọ́là.
Ọ̀rẹ́ ni wá, bó tilẹ̀ ò jẹ́ pé àjùra wa lọ lọ́jọ́ orí.
Ó wà ń bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ ni wá. Mi ti ever jọta àtijọ́ ń ṣe pọ̀ kí ni báwo ni ọ̀rẹ́ mi kò ṣẹlẹ̀ rí.
Ẹ náwó sí bá wà sí rí?
Anáwó síra wa o.
Ẹ lówó rí?
Mi sọ fún ẹ pé wà rí. Tí màá máa sọ pé wá, ẹ wá ni màá sọ. Wọ́n kọ́ mi lé, wọ́n kọ́ mi ní ilé.
Dáadáa.
Kò bá jẹ́ 2, kò bá jẹ́ 1, kò bá jẹ́ 4, kò bá jẹ́ 5 years lèèyàn gbà lọ́wọ́ mi. Àwọn èèyàn máa pè wá lọ́rẹ̀ẹ́ ni, èmi máa jẹ́ kó mọ̀ pé ó jù mí lọ. Life nìyẹn. Ìyẹn ò túmọ̀ sí, because mo máa ń sọ ní tó máa ń jẹ́ káwọn èèyàn máa rò bí pé à ń jà ní pé àgbà fúnra wa. Àìgbà fún ni pé kí ẹni tó fẹ́ gbà fún yẹn kó má lọ máa rí ẹbí pọ́ ọmọọṣẹ́ lòun, ọmọ mi ni. N tí ó máa ń fà tó pọ̀ jù nínú iṣẹ́ fújì wa nìyẹn. Wọn fi ń fẹ́ respect ara wọn. Ẹlòmíì ò ní gbéraga ayé àtọ̀run ni.
Tó wà lára ẹ̀.
Tó wà lára ẹ̀ gangan. Ìmí nítorí pé kọ́ má bàa ní pé, ah, tí máa ti lọ ń pè ní ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi sìn, òun náà lè máa lọ take advantage yẹn, kó wo pé bóyá ìkan lára àwọn ọmọ mi ni ẹ. But èmi, no, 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 ọmọ Èkó ni mí. Mo lè wá, wọ́n lè bí mi, bàbá mi àti màmá mi lè jẹ́ Abẹ́òkúta, Ìbàdàn. Èkó náà bí mi sí, mi já gan. Understanding pọ̀ lẹ́kọ̀ọ́ gan.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá ní bá ṣe.
Àgàgà island yẹn.
I'm telling you, island wa, understanding pọ̀. Ọmọ Èkó tó yẹ pé, ah, ok, ẹ má jẹ́ ń dárúkọ àwọn àdúgbò mi. Tí Lagos, ọmọ Lagos Island tó bá fẹ́ bí ẹja one on one, ó lè bẹ̀rẹ̀ ariwo tí ara lè kejì máa gbọ́. Ara lè kejì asáré jáde aláyè, kò fẹ́ kò ní jẹ́ ẹja.
Òun kò fẹ́ jà.
Tó bá fẹ́ jà, kò ní pariwo.
Kò ní pariwo.
Bọ̀ tó kàn fẹ́ kán mọ̀ pé oníjọ̀gbọ̀n lòun, pé ó tún ti bẹ̀rẹ̀ ariwo ẹ̀, kò ní níjọ́ tó ti ń pariwo ẹ̀, kò láyọ̀ mọ́lẹ̀ rí o.
Ṣùgbọ́n ariwo yẹn.
Ṣùgbọ́n ẹ lọ wo àwọn àdúgbò bòmíì, wọ́n ti pa ara wọn tọ́kẹ́ tó débẹ̀.
Wallahi.
Understanding la fi ń ṣe nǹkan yìí. Ọmọ Èkó tó bá jà, tó bá pẹ́, tó bá ń gúngò, Tó bá mú gòǹbì, ó lè lọ fọ́ ní
Ní Maryland bus stop.
Ní Mile 2. Tó bá mú gòǹbì, ẹ yá ẹ̀mí ló ṣe kíní kan, tó bá mú gòǹbì yẹ.
Aláriwo ni wọ́n.
Akọlọ pa, akọlọ fọ́gò ní jìnnàjìnnà ni kó tó dọ́dọ̀ ẹ̀ tó ń fẹ́ gúngò.
Gbàgbọ́ lọ́wọ́ ẹ̀.
Wọ́n ti bù so. Ṣùgbọ́n àwọn ọmọ àsè míì, tó bá ti ń fọ́gò báyìí, ó rò pé báyìí ń fọ́ náà ṣe ń gúnyàn, akọ̀fọ́ akọ̀tìbọ̀ ni, ó di murder case ni.
Ó di wàhálà.
Understanding pọ̀.
Ọ̀nà láti ló bá ta.
Ọlọ́run tó bá dẹ̀ tó wá ti jẹun tó ti wà lọ́wọ́ ẹ̀, ah, ọmọ mò ń sílọ̀ fún, mò ń sọ fún ẹ o, agbára tó ní o máa fi ṣèjọba, o máa fi ṣèjọba ló sọ ẹ.
Yóò ràn bẹ́ẹ̀.
Á lọ jìnnàjìnnà. Ààrẹ Èkó tó ń lọ understanding, o lè lówó kó bọ́ọ̀lẹ̀ kó lóun fẹ́ bá tálíkà jà. N tó fi jùlọ ni pé ìwọ màá ní kó dẹmọ fún ẹ.
Wọ́n lè máa dẹ́.
Wọ́n máa dẹmọ fún, ó máa lọ jìnnà. Are you getting me? So èmi pẹ̀lú àwọn tá a jọ jẹ́ colleague, a lè jà, a lè jà, torí mo ní understanding tó pọ̀.
Wà ń bí.
You want me to call you? Ẹ o fẹ́ kí n káwọ́ sókè fún ẹ? Wọ́n kí ni yẹn ní ṣe pẹ̀lú mi? Ìyẹn ò lè bù mí kù, máa ká sókè. Ṣé n tó fẹ́ nìyẹn tí máa fún ọ ní ẹ̀rọ àṣà tí n bá ṣe bẹ́ẹ̀, ṣé èèyàn fẹ́ nà mí ni? Ṣùgbọ́n tá a bá fẹ́ kó bàjẹ́, ó ní bá a ṣe ń ṣe é.
Tí òfin ní bàjẹ́.
Tí òfin ní bàjẹ́. Bí ṣe wà yín sìn, àwọn relationship tí mo ní pẹ̀lú àwọn colleague mi, ó ti wà more cordial than how it was, because understanding ni mo fi ṣe.
Ìgbà yẹn.
Mo lè jẹ́ káwọn náà understand pé aláì, ọ̀rẹ́ mi ló jẹ́ o, ọ̀rẹ́ mi ló, àbúrò mi ló jẹ́ o, ẹ̀gbọ́n mi ló jẹ́ o, ẹni báyìí ló jẹ́ o. A máa ń sọ fúnra wa kí la tó ń fẹ́ gangan.
Ọlọ́run ti kẹ́ wa.
Ẹ̀yin náà ẹ̀ ní sinmi ńlẹ̀, ojoojúmọ́ lẹ fi ń lọ. Èmi náà ò ní sinmi ńlẹ̀, ojoojúmọ́ mo fi ń lọ. Ṣé mo fẹ́ para mi ni? Ṣé màá tó ní kan tó gbà títí tọwọ́ yín?
Kò fún mi ní.
Ibi tẹ́ pé mi náà tó ń wáyé pé òkè, ẹ jẹ́ ká dọ́gbọ́n avoid àwọn kíni ká lè sinmi. Kí ni fẹ́ fi yẹn ṣe? Kí la nídìí ẹ̀ fún? A gbọ́dọ̀ máa fi ayé àtijọ́ táwọn bàbá wa tó máa pera wọn lóde, wọ́n pera wọn fún meeting, wọ́n tún máa ń gbé ṣíà láti ilé, nítorí fẹ́ mu wọ́n á mú dání láti ilé wọn lọ. Ẹnì kankan ò tójú bọlé ẹ wò bí ṣe wà. Confam, mo sọ fún yẹn, onífújì kankan ni mo sọ mi ìdílé wọn o, ṣùgbọ́n mo mọ̀ lọ́kàn mi pé kò sí anybody tó waste time rẹ̀ láti lórí Anybody mọ́ láyé.
Lórí ẹnìkan, lórí ẹlòmíì. Kálukú ti busy.
Ọmọ àti busy ju gbogbo yẹn lọ náà.
Ẹ bàbá, ṣùgbọ́n àwọn nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn, aráyé ò yé sọ. Sáyidì orí ẹrù sàrẹ̀lọ́pì oníranù, gbogbo ẹgbẹ́ ńlá Amẹ́ríkà, ìwọ ṣáà máa jà kiri.
Ìgbà ni.
Bàbá, kí ló bí ọ̀rọ̀ yẹn ńgbà yẹn? Ó mọ̀ lágbára gan bá.
Ìgbà ara la máa ń búra. Ìgbà yẹn, n tó bá gbà yẹn mo lájọ ń ṣe yẹn.
Lẹ́jọ́ lò.
Torí kò, èmi ò pretend o, mi ò dẹ̀ ń parọ́.
Ẹ kí ni ìpìlẹ̀? Kí ló fà á? Ẹ gbére ara yín ni, ẹ gbàyàwó ara yín ni, àbẹ́ gba ṣó, àbó ranjú wọn fẹ́ gba mákẹ́tà yín?
Àìgbà fúnra ẹni òun náà ni. Tá a máa ní ká sọ èèyàn tí a tún máa close nígbà yẹn, Saheed ni.
Tẹ close ńgbà yẹn.
Tó yẹ ká close. Tó yẹ.
Ẹ tó yẹ kẹ́ close.
Nítorí pé mo rántí pé ọdún kan ní time kan, wọ́n wá play ní ìsàlẹ̀ Èkó. Mo wà lójú ọlọ́bùn ládùúgbò mi pẹ̀lú àwọn tèmi. Wọ́n dẹ̀ máa play ní Lópèsì ìjọ yẹn.
Ìlú pèsè ọ.
Ìlúpèsì ní ẹnu wa.
Ẹnu wa.
Àwa lórí ọ̀fẹ́ àtijọ́ jókòó sọ̀rọ̀. Mo ní, àlàyé fi Pasuma lẹ̀, má bàa jà mọ́. Ah, irọ́ o, mi ò ní gbà. Kí ló ṣẹlẹ̀? Ó sọ àwọn fún mi láwọn instances kan, àwọn kan mi fẹ́ which mi fẹ́ sọ nǹkan yẹn.
Ká mọ́ tún lọ sẹ́yìn sẹ́yìn.
Mo ní kò ní ìdí, kó jẹ́ ká ojú mẹ́, kó jẹ́ àṣekínà. Lọ́jọ́ yẹn, ṣó tó ń ṣe nílò pèsè, wọ́n bá wọn jà, àwọn bóyá nǹkan kan ṣẹlẹ̀. Ẹ̀mọ̀ normal time yẹn, tó bá ti lọ plane bí kan, àwọn ọmọ àdúgbò kan lè bẹ̀rẹ̀ jà. Tó jẹ́ pé ọjọ́ kẹjọ ọjọ́ yẹn, keyboard tó máa ń lò tí mo gbọ́, èmi ni mo lọ gba keyboard yẹn nígà onímọ̀lẹ̀ tí mo lọ gbé fún manager Saheed Òṣùpá tó ń gbé kù.
Ṣùgbọ́n ìjà tí yóò ti wọ àbí lẹ́yìn ìjà yín nìyẹn?
Àti ní nǹkan kan sẹ́ẹ̀. First time takọ́ máa meet, takọ́ máa sọ̀rọ̀.
Nígbà yẹn àbí? Ó yá.
Àmọ́ ìgbà yẹn, anybody ká bó bá pa bó bá bú lẹ́sẹ̀
ní fújì lé.
Fújì burú gan. So èmi dẹ̀ filẹ̀ pé, ah, n tí wọ́n nígbàgbọ́ nínú ẹ̀ ó yàtọ̀ sí tèmi nígbà. Èmi nígbàgbọ́ kí n make peace, ṣùgbọ́n mo burú. Mo mọ̀ ìgbàgbọ́ tí ẹni pé o fẹ́ bẹ́ everybody fa, má jẹ́ n change ẹ̀, jẹ́ filẹ̀. Mo ti sọ tèmi pé mi ò kò dákájà. Wọ́n ti ní issue.
Òṣùpá àti Pàṣọ ti níṣù.
Wọ́n ti ní issue, wọ́n ti ń búra wọn lọ.
Búra wọn lọ.
Wọ́n ti ń fà á.
Ó ti enter, ó ti wọnú Paso gan nígbà yẹn, bọ́ inú mi ò dùn sí.
Èyí sì kún, èyí sì súnmọ́ Pàṣọ gan.
Ah,
Ó pọ̀ jù, ó pọ̀, bẹ́ẹ̀ ni.
Nítorí pé ibi tá close dé, kíní yẹn náà ló fẹ́ pẹ̀lú, torí pé téèyàn bá ti nífẹ̀ẹ́ èèyàn tá a jọ close, tí èèyàn bá máa bínú síra yín, bínú yẹn máa fẹ́ pọ̀.
Ó máa pọ̀.
Nítorí, because I must be honest with you, bí tí Fuji dé sìn, àwọn kọ̀ọ̀kan wà tí mi ní láti sọ, nítorí pé we are just bringing everything together now.
Back together.
So we are getting close, close, close every day. So we are getting closer every day. So nǹkan tó máa torí ẹ̀ mo ṣe máa avoid the interview. I will not lie to you.
Ká mọ́ tún da nǹkan, ká mọ́ tún fi nǹkan míì da nǹkan míì rú.
Tí kì í bá ṣe pé program yìí jẹ́ pé ah, ah, àwa ni.
Àdúpẹ́.
Wàláì.
Ọlọ́run pọ́n ilé, àdúpẹ́.
Àìmọye èèyàn, Ọlọ́run bá ń gbọ́, mo máa o lè wáyé out of no time now. Mo mi ò fẹ́ nǹkan tó jẹ́ pé nítorí pé ẹ fẹ́ jẹ́ kí whatever tẹ́ ń ṣe, káwọn èèyàn Kán wò ó, ẹ fẹ́ call attention.
Kán rí, kán wò ó. Dá nǹkan míì lẹ̀.
Ẹ tó dá nǹkan mi lẹ̀ kó lè continue. I don't want it.
Àwọn ètí ẹ ṣe bẹ́ẹ̀ lórí ètò yìí, Oyinmọmọ yàtọ̀.
So torí ẹ tẹ́ bá fẹ́ tó bá jẹ́ bòmí ni, tẹ́ bá fẹ́ béèrè nípa àwọn colleague mi, mi ní dáhùn, máa ní ẹ má sọ nǹkan kan pa ẹ̀ bàbá mo ṣe máa ní ẹ má sọ nǹkan pa iṣẹ́ tí mò ń ṣe. So kò sí báyìí máa answer question tí kò ní máa dàbí kí a fẹ́ ṣe ara wa.
Ó ti wọnú ara wọn.
Mi ò lè fẹ́ ní kúkúrú ńgbà yẹn, àṣẹrẹ kan ní railway recreation, ọ̀rẹ́ Saheed Òṣùpá ló pé ló ṣe promotion yẹn. Èmi àti Saheed ló ṣe fún. Ọlọ́mọ àfọ̀rọ̀ kẹ́ẹ̀bùrà náà, ìrántí orúkọ ẹ̀ máa ń tí máa rántí máa yí sọ.
Ó yá.
Nítorí pé Saheed Òṣùpá ń rí bíi pé ibikíbi tí máa ti lọ, tó bá ti jẹ́ pé mi àtẹlẹ́rẹ́, mo gbọ́dọ̀ múra ogun, nítorí pé mi àwọn olórin yẹn ò like ara wọn. Ìgbàgbọ́ yẹn nìyẹn tèmi believe.
Ojú táwọn fi wò ó tí wọn nìyẹn.
Nígbà tá a dé show yẹn, èmi ò mind. A máa ń wò bíi pé èmi kọ́ ni màá kọ́kọ́ kọrin. Òṣùpá ti dé show before èmi. Màá ti débẹ̀, ó ní akílódé Òṣùpá ti dé? Wọn ní kò ní rọ ọ̀nà òun lè kọ́kọ́ ṣáájú mi kọrin o.
Ẹ bá mú mic.
Ó kọ́ pé ah, ibi tá a ti jọ wá ọ̀tọ̀ọ̀tọ̀ náà sọmọ ẹja play. Mo kàn kọrin, mo play. Gbà tí mo kọrin tó, mo lọ jókòó. Saheed Òṣùpá should be next, should be next, right? So bí mo ṣe stop yẹn, mo ní Òṣùpá wà, wọn ló wà mí báyìí báyìí báyìí. Mo wá ẹ jẹ́ ẹ mú mi lọ bẹ̀. I went there to greet him. Alaye, ah, kọ̀ọ̀kan mi dà, mo mọ̀ pé ti wà ń bí kíní kan kíní kan no da. Ok, èmi òun ní mo ní kí n kọ́ pé mi ṣe dé tí mo rí pé àwọn ò tí ì ṣiṣẹ́ kí mi sáré ṣe olówó. Ok, bẹ́ẹ̀ mo dẹ̀ lọ jókòó sẹ́gbẹ́ kan, ó dẹ̀ play. So bóyá play tán yẹn, MC ti gorí stage pé kàn pè mí next. Wọ́n ti pa table, wọ́n ti pè wọ́n sórí table kan pé kàn pè mí next. So àwọn band boys mi kan ti wà lórí stage. Bí ẹnìkan sáré wá, sáré wá bá MC nìyẹn pé irọ́ o, Saheed ní rárá o, òun lòun tún máa play bóun ṣe break, òun lòun máa tún padà sí Orí show.
orí show.
Ah, ó ní mi ṣe tẹ́lẹ̀ nìyẹn. Ah, Kí ló yẹ fáwọn yẹn?
ọmọ Èkó.
Ah, mo kàn sọ́jí ni pé ìjà tí mo avoid ó máa happen bí o.
máa Ṣẹlẹ̀ ń bí o.
Mo ní ẹ jẹ́ kó play tó máa yára fẹ́ play, ẹ jẹ́ kó lọ play, látàrí pé ọ̀rẹ́ ẹ̀ lẹ́ni tó ṣe show fún wa.
Àwọn ní pé ilé làwọn wà.
Tàbá ní ká pín, èmi sì súnmọ́ Èbúté Mẹ́ta torí railway recreation Èbúté Mẹ́ta ló wà. Mo sì láwọn èèyàn tó yẹ pé tàbá ní ká bẹ̀rẹ̀ ńbẹ̀ tí mo máa tí mo, tí máa ba nǹkan púpọ̀ jẹ́ gan, máa ba nǹkan jẹ́ gan. Mi ìfẹ́ kórúkọ mi wà bẹ́ẹ̀. Mo ṣàjẹ́ kó play tán pé ogun stage yẹn àfi bí pàǹjà tẹ́lẹ̀. Ah, ó kọ́ bẹ̀rẹ̀ sí kán mi mórí so ni. Ah, but ibi tí mo gbé sí ni pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá.
Àìṣe kan náà.
N tí ọ̀la máa fi ṣe é sọ fún òun, òun ló ń ṣe yìí. Tó bá dọ̀la, Saheed ṣe báyìí, tó fẹ́ nìyẹn filẹ̀. Bá ṣe máa ń knock ara wa kọ́ lélẹ́yìí, à ṣe competition. Bóyá play tán báyìí, Ọlọ́run máa ń fọ̀rọ̀ kí Àjàgbé mọ́ bọ́ẹ̀ nígbà yẹn. Operation Soup ni, Operation Soup ni. Ó máa ń prepare ogun ni Saheed.
Òṣùpá.
Ah, ó máa ń prepare ogun ni o. But a dúpẹ́ fọlọ́run pé ah, Saheed Òṣùpá gbà yẹn náà, ah, no, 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 no.
Wọ́n ti change báyìí rí.
Bóyá torí pé a ti ń dàgbà.
Àgbà ti dé náà, àgbà ti dé náà.
You see?
Àwọn ti di grandpa.
So wọ́n gbé mọ́tò yẹn wọnú recreation ni. Ah, ó kàn ṣe gbogbo ẹ̀ bíi pé kí wọ́n rob yàn. Mo kàn báyìí pé no, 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 no. But inú tó ń bí mi jọ yẹn ṣe control ni. Wàláì, mo dúpẹ́ tí pé mo, ah, tó bá jẹ́ pé mo, because àwọn ọmọ Lagos Island, gbogbo Èbúté Mẹ́ta, àwọn èèyàn mi ni wọ́n.
Bẹ́ẹ̀ni, ó wọra wọn.
Ah, èèyàn tó bá ń kọrin tó jẹ́ leader níbi kan gbọ́dọ̀ lọ sẹ́ǹsẹ̀, wọ́n á pààyàn wá lọ́ntì wọn.
Wàláì.
Ìwọ ọrùn orúkọ ẹ̀dẹ̀ ló máa dá. Wọ́n dẹ̀ gbèjà ẹni tó wọ́n lè bẹ́ẹ̀ lómi lọ́rùn tọ́mọ kó máa já síkú, wàá kọ́ máa para station, para kóòtù ni.
A tún dí Ṣẹ́gun lọ́wọ́, Ṣẹ́gun ní ṣe ṣe mọ́.
So wọ́n gbé Saheed lọ. Àwọn àjàgbé bọ́ọ̀lù ló gbé Operation Sweep wà lọ́dún yẹn àti wàá fi gbé kúrò. Wọ́n gbé lọ because ó ti mú, wọ́n ti plan, ó ti mọ ohun tó ń fẹ́ ṣe. Ó dé kó dẹ̀ wò pé nǹkan yẹn lè lead sí nǹkan kan.
Wàhálà lẹ́yìn táwọn fi máìkì lẹ̀ tán.
Mo dẹ̀ gbára sórí stage, mo ní o ṣe o, bó ṣe ń lọ yẹn náà ni a máa lọ o. Ká ní ìṣe ló dúró gbèsè ẹ, o máa ké kó máa fi délé ni o. Mo sọ bẹ́ẹ̀.
Orin tèmi náà sọ nǹkan tí màá wí.
Ah, Ìyẹn mo ṣe kọrin kan gbà kan pé mo ní wọ́n ní kò lọ mẹ́rin, wọ́n ní olọ́rọ̀ yàn wá, wọ́n lọ sọ fẹ́yàn kan ike mo dá síjà ìwà àti Alábí Pasuma. Tí wọ́n bá gbàgbé, mo mọ̀ pé èmi ò gbàgbé o. Rántí recreation tó ti jọ pè Ṣùgbọ́n pé látijọ́ ẹ̀ ló ti ń fa
wá lọ́jọ́ sí. wùrà kú bọ́ ẹ̀. Mo rántí láìfì yẹn wà ń ta iná náà ní Sáyidì orí ẹrù.
Pé wọ́n ní pé mo dá síjà ìwà àti Alábí Pasuma torí pé nǹkan tí impression tó ń fún gbogbo èèyàn ni pé Paso lẹ́mìí gbèjà.
Torí pé close pẹ̀lú bá wa sí.
Nítorí pé mi àti Paso close nígbà yẹn Òun lọ̀rọ̀ yẹn ṣe wáyé.
gan.
Meanwhile, tèmi àti Paso bá tó ń sọ̀rọ̀ náà, aláyé fẹ́ ní ilé jàre.
Èyí tó máa ń sọ fún Àlàbí náà pé bí kọkùnrin mọ bẹ́ẹ̀.
Ìyá ní ṣé mo bú ni? Ebú tó bú mi lèmi náà ń dá padà. Ó lóun lòun yàtọ̀ sí wọn ìyálé ọ̀kan tó bọ̀mọ́jẹ́ tó lóun kẹ́ni pé ìyẹn lèmi náà ń kọ́ padà, mí ì bú.
Ok, Pasuma náà ṣe pẹ̀lú ní àkẹ́bàjẹ́.
Ọmọ ìyálé ọ̀kan. So ìgbà ara ni àti bu ìgbà aṣọ gbà.
Lẹ dá fúngbà nígbà náà.
Dá fún gbà. Nísìnyí ẹ̀ lè rẹ́ nìkan kó ló ń bọ ẹ̀ àfi tí
ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn, ṣé recreation náà lẹ bá mọ́ dàbí ó fẹ̀ jù bẹ́ẹ̀ lọ?
Ó fẹ̀ lọ ni o, ó fẹ̀ gan.
Ó fẹ̀ gan.
In fact, ó fẹ̀ débi pé.
Tó tiẹ̀ di pé à ń kanra ẹni lẹ́sẹ̀ẹ́, ó débẹ̀.
Ó fẹ̀ débi pé mi ò fẹ́ rí ìjà agboolé fújì tó tó tèmi àti Saheed yẹn.
Torí a gbọ́ pé ní NTA 7 gan, ah, ó mọ̀ lágbára lọ́jọ́ náà.
Èmi ò ń ṣe, mi ń ṣe tọ́ọ̀gì. Tọ́lọ́run bá kọ́ pé a máa ṣiṣẹ́ fújì.
Òun náà sì ṣe tọ́gì o.
Ààbọ̀.
Ṣùgbọ́n àwọn náà ẹ́
Nígbà yẹn tọ́ọ̀gì ni.
Ah, ẹnu mi àgò.
Nígbà yẹn tọ́ọ̀gì ni.
Ó burú, ó le.
Ah, èèyàn líle ni. Ṣùgbọ́n tá a bá wo angle tó gbàlè, tá a wo angle tèmi gbàlè, angle tèmi gbàlè ju angle tó ń gbàlè lọ.
Ẹ̀yin ṣe kú wẹ́rẹ́wẹ́rẹ́, silent ni.
Èmi ò kí ń ṣèkà. Tí bá ti kí n sìn, mo ti kí n, ti tán nìyẹn. Ṣùgbọ́n nítorí mi ní àwọn èèyàn tó ọ̀daràn pọ̀ gan, tó yẹ pé tí mo bá ṣe gan, Tí mo bá ṣe tó máa nísinsìnyí wọn ṣe nǹkan tí ò yẹ kán ṣe fún ẹ.
Àwọn island.
Ṣùgbọ́n ẹ gbà mí, tí n bá dálẹ̀ nǹkan mi fi sense sí ni.
Ọ̀rọ̀ kan fẹ́ dá sí.
Báwo ṣe máa lọ bí kan tí máa gbé kó èrò púpọ̀, tí máa ní lọ́kàn pé nǹkan lè ṣẹlẹ̀ ńbẹ̀, òtítọ́ lè fẹsẹ̀ parẹ́.
Ìwọ náà ti mọ̀ nǹkan tó ń fi tọ́ ṣe.
tí mo Tó mọ̀ tó ń fi kọ́ ṣe ni.
Ti mọ̀.
Ṣùgbọ́n àdúpẹ́ fọlọ́run.
Alhamdulilayi.
Tí mò ń sọ yìí, ọ̀rọ̀ tó kọjá tá à ń dúpẹ́ fún ni.
Àdúpẹ́.
Mi ò ṣe pé mò ń sọ láti pé mo fẹ́ kọ́ sí ẹni iṣu. Ọ̀rọ̀ tẹ́bí mi ni mò ń sọ.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ tún bá Alhaji Saheed Òṣùpá náà dúpẹ́ fún Ọlọ́run pé àwa náà rè àtijọ́ ń rò pé no, kí ló ṣẹlẹ̀?
Alhamdulilayi.
Ah, Nígbà mi mo ìwà gan, nígbà mi ti bá kàn jókòó ti máa rántí pé ah, ṣé mi náà ni mo kọ́ orin Láti fi búyàn.
Àwọn ẹni ṣe. láti gbogbo ẹni yìí.
Ṣé ah, why?
Aláàjì, ẹ̀yin nìkan kọ́. Ìjọ tí mo rí bàbá kọ̀ lóyún títí mo ní, "Ah, wàhálà tẹ̀yìn àti Barrister gan fa àwọn orin bàbá ọmọ ọmọ yẹn mọ̀ lọ́bẹ̀ ọmọ mi ò fẹ́ gbọ́ mọ́ mọ́ kọ́ mọ́ kọ́ ń bí mọ́ kọ́." Kollington náà sọ bẹ́ẹ̀.
Ah.
Bẹ́ẹ̀ ni.
Mo ro, mo padà sẹ́yìn pé no, why? Nǹkan mi tí mo lè ṣe sí ọ̀rọ̀ yìí wà náà, why tí mo fi ṣe báyìí?
Nígbà yẹn.
Ìyẹn ló máa ń jẹ́ mi kí n tó ṣe nǹkan kan gan, máa ń rò dáadáa. Èèyàn lè máa sọ̀rọ̀ kan kó máa bínú, kó máa jápá mọ́nú báyìí, mi ní react lẹ́sẹ̀kẹsẹ̀, torí tí máa react lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn, mo lè blame ara mi later.
Ah, mo ṣì ní.
Torí pé máa ní second thought. So ìjẹ́ mi àti Saheed pọ̀ o.
Ó pọ̀.
Ah, wàhálà, ó pọ̀ gan, ó pọ̀ gan.
Ẹ̀, Alhaji,
Damage many things.
Ó bà nǹkan jẹ́. Irinṣẹ́ tó jó ń gbà náà kọ́ àbá àbọ̀ sọ́dọ̀ wọn náà ni.
Saheed lè máa ràn wọ́n iṣẹ́ pé lọ ṣe wọn báyìí.
Ṣùgbọ́n wọ́n jó irinṣẹ́ yín lóòótọ́?
Of course.
Kì í ṣe pé orin.
Instrument mi, musical instrument mi, wọ́n dáná sí bí kí Saheed wá play lẹ́kọ̀ọ́, Lagos Island ń sìn, káwọn tó wá fẹ́ràn mi wá ní, "Ah, ìwọ."
Ìwọ ò ní lọ́ńbì.
Òun bá alágbájá tó jẹ́ tiwa jà, kọ́ dẹ̀ bá gbogbo nǹkan ẹ̀ jẹ́ ẹ̀mọ́ pọ́nù mi ló wà bí kí ni ẹ̀ ṣe ló ń gbà yẹn nìyẹn. So
Inú ẹ̀ náà, orin kan tẹ́ kọ, orin kan náà wà tẹ́lẹ̀ pé wọ́n rán ní mọ̀tínà kínní kan, poison kankan yẹn náà ń kọ́ sí àsìkò gbà náà ni.
Àsìkò yẹn náà ni, but food poison ni ó kò turn mi ní tó mi mo kàn pass out. Mo rò pé bóyá máa ti kú ni, but eventually Ọlọ́run revive mi.
Ah, ó dùn mí kí mi bẹ́ẹ̀ kọ́ nìyẹn gbà yẹn pé ah, ó yẹ mo sì mọ́ ń kọ́ gan, ìrántí ẹ̀ ń bí lónìí àti ẹ̀ rántí bẹ́ẹ̀ gbé nǹkan yín kalẹ̀.
Mo rán mọ ní more drink ni mo bá mọ more drink. Ká tó ṣẹ́jú pé sílẹ̀ mọ́nà mi,
inú ti rún mi.
Àwọn tí wọ́n jẹ́ tèmi,
àwọn ló gbé mi délé.
Ìmọ̀ràn ta lórí èmi,
ó ti já
sófo.
Mo fẹ́ ká yà lọ sábàlá kan èèyàn bóyá bí ṣiṣẹ́ ká sáré ṣe àbí òní.
Ó yá, ó yá.
Ìlú tẹ́ ti wá, ẹ wá láti Ẹ̀gbá, torí wọ́n ní ká wá ẹ tó wá láti Ìbàdàn náà, torí wọ́n ní ilé ìyá làgbà, ilé bàbá ẹni gan ni àkúsùn ẹni. Ẹja kọ́ mú Ẹ̀gbá náà. Tá bá wo ìlú Ẹ̀gbá, iṣẹ́ ìṣẹ̀ǹbáyé tán ṣe ń bẹ̀, ṣe lè sọ fún wa, àbí oúnjẹ ìṣẹ̀ǹbáyé tán jẹ nílùú Ẹ̀gbá, ṣe lè láhàn án bí ìwé fẹ́ múnu méjì iṣẹ́ ìṣẹ̀ǹbáyé bẹ̀, àbẹ́ bẹ́ẹ̀ bá sì fẹ́ lọ sílé ìyá náà, ẹ lè mú Ìbàdàn.
Àdìrẹ ni, àdìrẹ ní iṣẹ́ ìṣẹ̀ǹbáyé wa ní Abẹ́òkúta.
Ṣùgbọ́n wọ́n ní eléyìí, wọ́n ní wọ́n làwọn Òṣogbo ló ní, wọ́n lóṣogbo ló làdìrẹ, àmọ́ pè mọ́ra wọn ni.
Ṣé àwọn kan ló sọ bẹ́ẹ̀ àbí?
Àwọn Òṣogbo sọ bẹ́ẹ̀.
N táwọn sọ tí wọn nìyẹn.
Tí wọ́n nu.
N tí wọ́n sọ tí wọn, mi lè bá wọn jiyàn sí. Wọ́n ń ṣe ń bẹ̀, mi jiyàn. N tí gbogbo èèyàn mọ̀ tó dájú òun ni pé àdìrẹ òun làṣọ iṣẹ́ tó ń ṣe lẹ́gbàá, aṣọ Ẹ̀gbá, àdìrẹ ni.
Ní Ẹ̀gbá mọlúṣàbí agbòǹgbò àkàlà.
Tó bá sọ tó ń jẹ láfú ni, àwọn aláláfú òun náà ń jẹ lábẹ́òkúta.
Tó orí ètò ìmọ̀ náà ni a ṣe wá ọ níbi tí a ti ń fi èyí tí à ń gbọ́ yìí, a fi ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni. Báyìí máa ń sọ fún yín pé lórí ètò Oyinmọmọ, kì í ṣe ibi tí wọ́n ti ń ṣe fúrákàsì o. Bẹ́ẹ̀ ni àwa kì í dá èdè àìyedè sílẹ̀. Àwọn tí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n tá à ń gbé wá, kí wọ́n fi tiwọn náà kọ́ mọ́ kọ́yàn lọ́gbọ́n ni. Ìgbà tí èèyàn kọ́ ni ìgbà kan, ìgbà kan, ìgbà kan lè ní súlé. Ọ̀pọ̀lọpọ̀ ló rò pé kíní rẹ̀ ebi kan kọ́ ni tiẹ̀ ni, ṣùgbọ́n látàrí ohun tí Aláàjì ti sọ láti kọ́ bí wákàtí kan níbí, àmọ́ kí nítòdodo ohun tí wọ́n là kọjá, tí wọ́n rí, tí wọ́n sè é dà ní. Ṣùgbọ́n tí ọba alára ní kí wọ́n dúpẹ́ nígbẹ̀yìn ọ̀rọ̀ bàbá, kí a tó mú ọ̀rọ̀ ẹ̀yìn àti Òṣùpá kọ́ yányán, kí ní kọ́ wà táwọn èèyàn máa ń gbé káàkiri tí a bá wò, kò sẹ́ni tí ò ṣèwé, kò sẹ́ni tí ò ṣọmọdé rí níbi eré pa wa, níbi ká lọ sọ́tún ká lọ náà lèèyàn máa ń gbà pa àpapọ̀ wà lórí Alhaji Sule Alao Malaika o. Àwọn kan nígbà tí wàhálà dé ní NTA 7 ní Màláìka ní Òṣùpá bá ju ẹ̀ṣẹ́ yìí ló ya Alhaji Sule Alao Malaika lórí. Ṣé Òṣùpá ló ya yín lórí ni àbí bó ló ṣe jẹ́?
Ló ń parọ́ mọ́ Saheed Òṣùpá.
Wọ́n ní Màláìka, wọ́n lóṣùpá ni òun ló fún máàkì o, ó fún máàkì ni.
Ẹ mọ̀ pé àdúpẹ́.
Àdúpẹ́.
Téèyàn bá ti gòkè, o lè gbọ́kànsán kankan pa ẹ̀. Àtẹ̀mí o, àtàwọn eléré ẹgbẹ́ mi tó kù, mi ò rò pé ẹnìkankan wà nínú wa tó ń ka rumour kún ẹni tí mo.
Báyìí sìn.
Irọ́ ni. Ọmọdé mo wà, eré ọmọdé ni mo ń ṣe tí mo fi ní màkì. Ìsàlẹ̀ Èkó ni mo ti ń ṣeré pátí, kí ni ẹ̀ ti bà mí lórí, tí nǹkan ti rin tó ti bà mí lórí. Mi ì tí ì ṣe record rárá.
Rárá.
Ṣe bí 90s, early 90s ni. So kò kan ọ̀rọ̀ olórin.
Àwọn èèyàn kódà, àwọn lẹ́sẹ̀ ló ń kẹ́sẹ̀ báyìí torí Òṣùpá lẹ́sẹ̀ lọ lẹ́sẹ̀ kẹ́sẹ̀ pé ẹ̀yin náà ti di pé ẹ ti ní six pack gbogbo ẹ̀.
Mi tí ì ṣe record tí mo ti ń kẹ́sẹ̀. Mo pèrè ọmọdé ìpátá ló bá mi débẹ̀. I never knew I was going to be like this. Nǹkan mind mi ni pé èmi gan fẹ́ Èkó la Èkó mo ọmọ Èkó ni mí.
Èkó mo wá o.
So Èkó ò ń gún ọ̀bẹ, òun yìnbọn.
Nígbà yẹn àbí nísìnyí náà?
Bone to bone títí dìsín, bone to bone ni. Ayé tó dáyé játijàti ni.
Làárí báyìí.
Bone to bone, tó bá ti mẹ̀ṣẹ̀, òun ṣọmọ ta. Wọ́n máa mẹ̀ṣẹ̀, wọ́n tún máa mọ̀gó fọ́. Ṣùgbọ́n wọ́n yẹn ń fọ́gò yẹn, wọ́n ń gúnyàn. Tó bá fi lè gúnyàn, ó ti di pé ẹni tó fọ́gò sí yẹn, òun náà fẹ́ gún ẹni.
Understanding pọ̀ gan.
Àwa dẹ̀ ní yára ní ògún gbè.
So ẹ̀ṣẹ̀ tí mò ń kọ́, mi nǹkan torí anybody, mo tiẹ̀ tí ń kọ́ mi tí mo ṣe kéré gan nígbà tí mo ti máa ń kẹ̀ṣẹ̀, tí mo ń kẹ̀ṣẹ̀, tí mo ń rò pé bóyá yẹn gangan ni èèyàn máa fi
Ẹ mú jẹun.
Níjọ́ tí mo ti ń kẹ̀ṣẹ̀ náà rí, mi ń báyọ̀ jà rí náà.
Ṣùgbọ́n ẹ ṣe ń ṣe sparring àbẹ́ ẹ ṣe sparring mọ́ báyìí?
Ṣé tó jẹ́ pé wọ́n máa sáré jí mi pé ẹ ti pẹ́ o.
Wọ́n ti ń retí wa o.
Time ti lọ ní ayé òsì, gbogbo nílé gym kankan wà. Bóyá táwọn ará ilé bá ń ṣe Tó bá dẹ̀ èmi kẹ̀ ayé dà tí má tiẹ̀ wá ń ṣe gan, ṣe bí fitness pé kéèyàn kan ṣe orí stage gan, gbogbo tá à ń ṣe gan, ó ti tó exercise.
Báyìí sí. Wàláì, Wàláì, exercise lọ́tọ̀.
So fitness ni. Ta ni fẹ́ bá jà?
Bàbá, tí a bá wo gbogbo ìṣọwọ́ sọ̀rọ̀ àbíkàrà àti gbogbo ẹ̀ ẹ̀kẹ́ṣẹ́ ẹ̀ ń kọ fújì, àfáà tún ní ẹni tó tí ìrun ẹ̀ márààrún ẹ̀ pé dáadáa, bó o lẹ ṣe wá manage gbogbo ètò ẹ̀ ṣe yìí? Torí wọ́n ní ọmọ lè kọ fújì.
Èèyàn ò lè má le. Ilé ayé iná ò ṣe gbé láláìsí pé ó le. Pásítọ̀ gan le.
Pásọ̀ le.
Àfà gan le. Bẹ́ẹ̀ ni, ìyànjú ni pásítọ̀ ń gbà, kò sí irú Jésù láyé mọ́.
Kò sí.
Ìyànjú làáfà ń gbà, kò sí irú ànábì láyé mọ́.
Sallallahu alayhi wa sallam.
Ṣáàlà ànábì náà ò le. Tánàbì ò bá le, ara Mẹ́kà ò ní padà sí Mẹ́dínà láti máa wá bẹ̀ pé kó padà sílùú àwọn, kó padà sí Mẹ́kà.
Ìyẹn líle lòun náà.
Èèyàn náà, òun náà le. Jésù náà le. Tí kí Jésù ò bá le gẹ́gẹ́ bá gbọ́ nù tán, kò ní wọnú ibì kan kó ní ó mú gbogbo owó tó ń fi ń ta tẹ́tẹ́.
Wọ́n ṣe business nínú ilé bàbá wọn.
Kó da gbogbo owó yẹn nù, àbí ó tiẹ̀ kọ́ta yẹn lọ́gán àti ẹ̀mú ẹ ó kí fún everybody, tí Jésù ò bá le gẹ́gẹ́ bá yẹ gbọ́. So báwo ni wọ́n ṣe máa ní, báwo ni wọ́n máa sọ pé ò ní le nídìí iṣẹ́ tó ń ṣe? Everybody a gbọ́dọ̀ le. Ilé yẹn ò gbọ́dọ̀ bá nǹkan jẹ́ kan ni. Tí táyà mọ́tò ò bá le, kò ní rìn.
So èèyàn gbọ́dọ̀ lé.
Ó gbọ́dọ̀ le díẹ̀.
Ọmọ Ìbéèrè máa fẹ́ mú wọlé báyìí, ìgbà tẹ́ dìde táyìn, ìgbà náà ni Àdìo náà wà, Súlẹ̀ Àdìo Atawẹ́wẹ́, Súlẹ̀ Àlàó Màláìkà. Ìgbà yẹn náà, ṣé gbọ́n mi sí omi òtó wọn ló wà láàrin méjì náà? Bó ló ṣe ṣẹlẹ̀ nígbà náà? Àbáwọn yẹn kàn ń wíwí kúwì kiri?
Èmi àtàtàyè ò jàre.
Ẹ̀ jàrí.
Nǹkan tó kọ́ wà bí orogún òwò ní time yẹn, torí mi ni ọmọ Lagos Island ní mí. So Àtàyè wá láti Mushin. Àwọn kan máa tó máa jẹ́ pé àwọn tí wọ́n kó ẹ jẹ, wọ́n máa lọ tí mọ̀ pẹ̀lú eléré mi tó wá pé má gbà fún irọ́, ah, ìjọba a máa bá fà á.
Àwọn onítìkùtì.
Àwọn kan máa wà bẹ́ẹ̀ tí ìwọ náà bá dẹ̀ fìfì làákàyè sí, wàá ti mọ̀ pé àwọn yẹn
Wọ́n fẹ́ bá nǹkan jẹ́ ni o.
Àlejò tó wọnú ìlú tó ń tọ́ka sí sàré bàbá afọ́jú lọ́wọ́ onílé nínú ni.
Ó ní.
Anything tí ò bá ṣe ń gbà yẹn, àwọn ni wọ́n. So gbogbo yẹn àjàre.
Kò síjà. Ṣé ẹ̀ sì kọrin búra rí ṣá?
Kí ni àní téèyàn bá láì bá yàn jà, kí ló fẹ́ bu fún? Ẹ̀mọ̀ pọ́dọ̀ orin, tíjà bá dé, orin á dòwe.
Bẹ́ẹ̀ ni, èmi ló ń bá wí.
Gbogbo lágbájá yẹn, ẹ̀ ń tí mi ò rí bíi pé à ń jà, ìwọ ló ń bá yí bó ṣe wà yẹn, ojú wa ló ṣe sọ ìrọ̀nà ń pa. Èmi ló understanding débi pé kò sẹ́ni tó máa bá mi tó máa sọ fún mi pé èèyàn kan ń bú mi.
Ẹ̀ sì gbà á gbọ́.
Mi ò ní gbọ́, nítorí pé èèyàn gan ẹni tọ̀hún yẹn tó bá kó jẹ, ò ní wá délé jábọ̀ fún mi, wọ́n gan like ẹ̀ ni. Kò ṣe mi ló like tó tó bẹ́ẹ̀. Àwọn tèmi ti mọ̀ mi, ẹni tó bá dẹ̀ sọ sí aláyọ̀ ò ní gbọ́, mi ò ní gbọ́ nítorí ó lè dà mí lẹ́rù nù.
Lọ́dọ̀ Ọlọ́run.
Lọ́dọ̀ Ọlọ́run, ìfẹ́ dẹ̀ ni wọ́n fi ń sọ. Èmi dẹ̀ ti rí kọjá tí wọ́n sọ yẹn. So
Ajẹ́ pé orúkọ tẹ̀ ń jẹ́ gan, ẹ̀ ṣiṣẹ́ nínú ẹ̀.
Èmi àtàwẹ́
Ọgbọ́n òye Ànábì Sùlẹ̀mánà, Ọlọ́run fún púpọ̀.
Àtàwẹ́ dé ní àjà. Even gbogbo nǹkan tá kì í ṣe tẹ́lẹ̀, mo lè gbé fóònù mi sìn àjí bàṣọ àfà kíni kan kíni kan, àwọn ayé, kí ló happen? A sọ̀rọ̀ Saheed Òṣùpá, kí ló ṣẹlẹ̀ aláyé, kíni kan, a sọ̀rọ̀ gbogbo wa títí títí tó
Ṣé fúkàn tẹ dálẹ́sì ló fa àbíbò ni? Ṣé òun ló ṣàtọ̀nà owó ilé tẹ̀ ń sọ yìí tí wọ́n ní yàtọ̀ sí pé ẹni fúmánù ẹ̀yin náà, ẹ̀yin kan náà tó wá wà bíi méje tẹ kóra yín jọ pé ah, kí peace lè wà, kí lọ síwájú wà, kí rẹpọ̀ wà, ká mọ náà sáwọn tí ó kù díẹ̀ káàtó fún ẹja dílé lẹ̀.
Focus.
Fúkàn sóyá, ṣé òun ló bí gbogbo ilé ká mọ pera ẹni ká mọ?
Òun ló jẹ́ kó pọ̀ sí.
Ìfẹ́ yẹn.
Òun ló jẹ́ kí kíni yẹn pọ̀ sí, ká tó understand wa ara wa jù. Òun ni ó wà tẹ́lẹ̀ náà bọ̀, kò tó sìn tó tún pọ̀ ti pọ̀ gan sìn. So a máa tí nǹkan kan bá yà lágbájá, wọn lè ṣeré mi kan lánàá, nǹkan kan ṣẹlẹ̀ ńbẹ̀, ah, kí la lè ṣe sí nǹkan yẹn náà kankan báyìí ní ká ṣe kí ló má bàa fún mọ́ kíni kan. A ti ń pera wa ṣàkíyèsí àwọn nǹkan kan tí kò dẹ̀ sí rárá Tẹ́ bá wò, tó bá ní wọ́n parí ìjà fáwọn eléré,
tẹ́lẹ̀.
Ta ló fẹ́ parí ìjà fún? Àwa yìí náà máa ń parí ẹ̀ fún. A máa ní àwọn eléré, àwọn àgbàlagbà, wọn pera wọn jọ. Ṣé Kamilasa náà fẹ́ parí ìjà fún ni? Àwọn èyí táwọn ti dàgbà.
Àbí Túndé Dàmẹ́ńdà, àbí Wàhídì Àkàngbé.
Ṣé àwọn bàbá yẹn náà fẹ́ parí ìjà láàrin ara wọn? Wọ́n ti já tí wọ́n ti já tán, kò sí ìjà kan tó fẹ́ jà mọ́. Kí ló fẹ́ jà fún gan? Èyí tó ti dàgbà tí ó ti kú nu wọn, èyí tó iṣẹ́ mi náà ń ṣe tó fi ń live.
Báyìí sìn.
Kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ní eré tó wà. So tó máa náà fẹ́ parí ìjà, àwọn atọ́ ń parí ìjà fún náà ni àti à ń ṣe ẹgbẹ́ yìí.
Ẹ̀yin táyé ń rí gbogbo ìgbà.
So tí misunderstanding bá fẹ́ wá happen, mo fẹ́ rí bó ṣe fẹ́ wọ̀n síta, nítorí pé a ti ń jọ ń sọ̀rọ̀, àti yọ̀ wà nílé kan náà.
Ẹ ṣùgbọ́n kinní kan ní sáà o. Nínú àwọn tí wọ́n wà nù ẹgbẹ́ yìí, àáfàá ní Súlẹ̀ Àlàó Màláìka, iṣẹ́ àáfàá lẹ̀ ń ṣe. Ọ̀hún aróbèsèré ń bẹ̀, ipa olè yẹn wá kó wọ́n ní òsínú yín. Kí ni ipa tẹ kó gẹ́gẹ́ bí àáfàá nú àwọn àárín àwọn èèyàn yìí?
Ẹ máa gbọ́, àjọ bẹ̀rẹ̀ ni.
Pẹ̀lú Òbésèré.
Èmi yìí ni mo pe everybody, yes.
Tẹ ṣàtọ̀nà ẹ̀ àti wáyé ẹ̀.
Èmi gangan tí mo pe gbogbo èèyàn rí. Nígbà tí èmi àti Saheed Òṣùpá jọ sọ̀rọ̀, ó ní à òun fẹ́ kájọ máa ṣe kíní kan kíní kan. Hey, Mr. Man, ó dà bẹ́ẹ̀, it's a very good idea, but we cannot do it alone, we can't do this thing alone. So báyìí sọ yìí, ṣé ó wà advisable kí n pe lágbájá, kí n pe tàmẹ̀dò, kí n pe kókó máa sàsùn pé mo fẹ́ dá nǹkan báyìí, mo fẹ́ kájọ máa ṣe nǹkan báyìí? Ah, ó ní òun ní problem pẹ̀lú yẹn, ipò dà. Then mo pe Paso. Pasuma ní first person tí mo kọ́ pé, aláyé, mo máa ro nǹkan báyìí, ẹ jẹ́ ká ṣe. Ah, ó ní ṣé kò ní? Ah, mo ní kò lè ṣe anything. Ó ní mo fọwọ́ gbáyà, but máa pè ní báyìí o. Ah ah, ó ní àwọn ṣọ́ta.
Ta lẹ lẹ́ pè? Ṣé ẹ sọ fún mi?
Máa pè, máa sọ̀rọ̀ kó gbogbo èèyàn tí mo pè.
Gbàtẹ́ sọ fún mi, Pasuma pé màá pẹ́ ní báyìí o.
Mo sọ, mo dárúkọ ẹ̀, mo ní fẹ́, ah, mo ní ṣe wàá sí wàá gbé fóònù ilẹ̀, mo ní mi àti Saheed ti sọ̀rọ̀ o. Ó ní ó dé agree. Mo ní of course. Máa pàdé jíṣẹ́ fi wàhálà o, ó ló ti lọ bẹ́ẹ̀. Mo ní máa gbé àtàwẹ́wẹ́ o, ó ní kò sí wàhálà. Máa pe Òbésèré o, ó ní kò sí problem.
Mo sọ bẹ́ẹ̀.
Yeah, máa pè Rẹ̀mí Àlùkò, ó ní kò sí kankan. Máa pe Táyé Currency, ó ní kò sí problem. Mo wá pe gbogbo everybody bẹ́ẹ̀.
Ẹ mọ́ bínú sà, ẹ dé lọrin ni Gani Abẹ́fẹ́ náà bẹ́ẹ̀ ń lọrin, ẹ pè wọ́n ni.
Ẹ máa gbọ́, tẹ bá wò, mi ò rò pé wọ́n fẹ́ pe Gani Abẹ́fẹ́ pé wọ́n fẹ́ parí ìjà pọ̀ wọn pẹ̀lẹ́ anybody rí.
Òdodo ọ̀rọ̀.
Àwọn tí issue máa ń sábà wà jù
lè pè kálàfíà lè jọba.
Nítorí pé ká má tanra wa, tá a bá ń sọ̀rọ̀ fújì lẹ́nìí, tá a bá ti fi bàbá àwọn àgbàlagbà, àwọn tó máa sọ nìyí.
Wàláì.
Ìwọ ò ṣe mú ẹran dídín kó wá fi sínú ibi tó lógbò wà, má bá mi ṣọ́, ẹnìkankan gbọ́dọ̀ débẹ̀ o, nítorí ó ti mọ̀ pé tó o bá fi ṣọ́ kó o tó dé òní bá náà.
Èso ó ṣe.
Ó dẹ̀ lè ágìw pé mi kọ́ bó ṣe fi lé mi lọ́wọ́ ni kúkú fi lé lọ́wọ́ pé
Ẹ mú sọ, ó yá mọ sọ.
Máa ṣọ́ ẹran yìí.
Ẹ so mọ́ lọ́rùn.
Mi ṣe wá mú gbogbo nǹkan yẹn ká kó sọ́wọ́ ara wa pé àwa náà la kúkú dání.
Kálàfíà lè jọba.
Àwa náà la máa tò. Ẹ má jẹ́ ká parọ́ fúnra wa. Fuji music, ibi tó wà nìyẹn, àárín tó wà nìyẹn. Tàbá ti yọwọ́ Alhaji Wasiu Ayinde tọ́jọ́ ga wa Tọ́jọ́ ga wa tó ń wò wá, àárín tó wà nìyẹn.
tó wà lókè téńté.
Tíbẹ̀ yẹn ò bá ti tò, Fuji kò sí nǹkan tó ń jẹ́ Fuji.
Kò lè tó.
Kí la lè ṣe tó lè fi tò? Ẹ jẹ́ ká pèrè àwa sákèésí pé kò sí nǹkan kan tá à ń wá mọ́, kò sí nǹkan tá à ń wá mọ́. Bàbá Sunny Adé, èmi àti wọn sọ̀rọ̀ recently ní London. Bàbá yẹn ní ọ̀sẹ̀ kan, eré kan làwọn ń ṣe.
Báyìí sìn.
Mo ní kí ló dé? Ah, tó bá máa jẹ́ Sunday, kò jẹ́ Sunday o. Tó bá máa jẹ́ Monday, kò jẹ́ Monday. Tó bá fi lè jẹ́ Saturday, Saturday yẹn náà ni.
Bọ̀ àgbà méjì mẹ́ta pọ̀.
Ah, mo ní, ah, bàbá, táwọn ayé yìí fẹ́ yín. Wọ́n ní kí ni fífi ayé yẹn gan làwọn fi ṣe ń ṣe, àti pé kí yẹn ṣe wà ń bọ́dí àwọn ni pé ilé làwọn fẹ́ máa sáré lé owó ẹ̀ ní táwọn bá dé. Ṣé mọ́tò kan làwọn fẹ́ sáré lé ní táwọn bá dé? Ọmọ bíbí kan làwọn fẹ́ gbọ́ bùkátà ẹ̀ ní táwọn máa sáré owó kan
lásìkò yìí.
Pé ìwọ̀nba táwọn tọ́lọ́run ti ṣe fáwọn láyé, pé àlàáfíà ara ni.
Alhamdulillahi.
London ní tí wọn náà wọn làwọn wá ṣe kọ́kọ́ London.
Wá sí mi ni.
Àwọn kan nọ́ọ̀sẹ̀ wá ni. When it will get to a style stage, That you need to drop something. Tí o bá ti drop ẹ̀, tí o bá ti drop, àbùkù máa kàn ẹ́. O lè eré tí èèyàn fi ojú ogún ọmọ 20 ọdún bó ṣe lè sáré ní time yẹn, tó bá di 30, á reduce. Tó bá ti ń lọ 40s, á tún reduce. Tó bá ti wà 50s, á tún reduce. Bọ́ àgbàlagbà bá ti ṣòro bí èwe, ìyà jẹ́.
Yóò kàbùkù.
A ní láti pera wa padà pé no, we don't need this anymore. Àwa ìwé tán wá ní onífújì kan, àwọn kan náà rí, àwọn kan ò dìde, àwọn kan ò ní dìde tí àbá tètè òòṣà tábàdẹ̀ ń sìn.
Tá a fi wọn mẹ́ni.
Tábà fi wọn mẹ́ni, ó máa parun ni.
Máa kú gbẹ̀yìn nígbẹ̀yìn ọ̀rọ̀ ni.
You understand? We need to do something about this thing. And àtìgbà yẹn, ó dẹ̀ ń lọ bẹ́ẹ̀. Owó tá a bá nídìí láti fáwọn kan lówó, ah, nínú onífújì o, ẹni báyìí nídìí wọn báyìí o, ó yá, ẹ jẹ́ ká fún wọn. Èmi náà ni wọ́n máa sọ pé ó yá, owó yẹn fún ẹni báyìí. Tí wọ́n dẹ̀ ti san, máa fi sínú ẹgbẹ́ padà pé àti san yín báyìí o, èyí báyìí lọ ló kúta ní o. Ẹni báyìí o ti sanwó tiẹ̀ o. Èmi náà ni máa coordinate, èmi náà ni admin. So tó bá kú díẹ̀ káàtó, àríwọ̀ ní meeting last week o.
Ṣé physical meeting àbí ẹ̀ ń ṣe lórí group lórí fóònù?
A máa ń ṣe physical ẹ̀kan péré láì ṣe dàbí.
Torí ààyè.
Torí ààyè, ṣùgbọ́n every Monday we must Tí n bá lọ ṣoògùn, mo ti máa ń wo time yẹn, I will make the call, everybody will answer.
Máa sọ lórí group.
Oníkàlùkù aṣọ, "Ah, báwo ni ọ̀sẹ̀ yìí ṣe lọ o? Bó lẹ ti ṣeré o? Báyìí láti ṣe o, àwọn báyìí ló pè wá o, kọ̀ọ̀kan ẹ̀ kí la fẹ́ treat lọ́sẹ̀ yìí o, kí la fẹ́ ṣe báyìí o." Nígbà tá a bá nírú nǹkan bẹ́ẹ̀ yẹn, báwo náà ṣe fẹ́ parí ìjà fún wa?
Kò lè síjà.
Kò sí nǹkan kan tó wà níbi ìjà náà, rubbish ló wà bẹ́ẹ̀ bá mi. Nonsense ló wà níbẹ̀. Ẹ kọ́ ọmọ mi tí mo bí kó máa gbọ́ pé daddy ló ń bú kinní kan yẹn.
Ẹ kí àná wàá jẹ́ kó bẹ́sẹ̀ lè darapọ̀ mọ́ yín.
Àjọ wà ní.
Ìjókòó wọn wà.
Àjọ wà nínú ẹ̀ ni, ṣùgbọ́n tó ń bí everybody nínú ni pé why tí everybody ń jẹ́ ní papọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀, tó jẹ́ pé bí ẹ̀kan ẹ̀ méjì, ó tún máa di ìgbà tó máa tún pẹ́.
Kan tó tún yọjú.
Ẹ owó tó yẹ kó ń dánú ẹgbẹ́ ẹ dá, ṣùgbọ́n mi ò fẹ́ conclude. So I won't see him. I don't want him to be on the phone. À ń sọ̀rọ̀ lórí phone, but kò ń ṣe nǹkan tí mo fẹ́ address lórí phone. So I want to find a time Pé because àwọn èèyàn wá ń bínú, mo dẹ̀ pè yín, mo sọ fún yín, and he was in London nígbà tí mo pè wọ́n pé nǹkan bàbá, ah, Àlàó, orí ẹ̀ ní burú, orí ẹ̀ pé, ah, èyí tó ṣe yìí kíní kan kan bàbá.
kẹ wá wọn lọ láti yanjú ẹ̀. Xenophobia.
Ṣé kí n go ahead? Ah, ṣé kíní kan wà ń bẹ̀? Ah, kíní kan wà ń bẹ̀, kíní kan wà ń bẹ̀. Yes. Ah, wo mo àwọn náà ti ronú nǹkan báyìí tipẹ́tipẹ́. Ṣé irú èèyàn yẹn ni màá sáré conclude Pé kò fẹ́ ṣe.
pé kò fẹ́ ṣe?
Yes, èmi gangan, inú mi ò dùn sí, inú bí mi, because why tí máa pè yín tẹ̀lé wá sọ fún pé kí n go ahead? Asọ̀rọ̀ àná dí bá mi kojúmọ́ tó mọ́ nìyẹn.
Kódà àwọn náà ṣàtúnṣe.
And he's my brother. I cannot fight him because of that. I need to see him. Wọ́n sì pè mí lẹ́yìn ọjọ́ 3 yẹn, wọ́n fẹ́ ṣe kí ló ṣe ń pè, òòṣà ńlá, òòṣà ńlá dé. Wọ́n fẹ́ ṣe ní bí báyìí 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 báyìí, pé ṣé o máa wà, o máa wà ń bẹ̀. I can't turn him down.
Ṣẹ́ẹ̀sì lọ àbí àbí kò tí ì ṣe bọ̀ṣẹ́ lọ?
Ẹ we go.
Àbí bóyá ẹ jẹ́ fi àǹfààní yẹn.
Kò lè jẹ́ àǹfààní yẹn ni màá fi sọ nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ pààrọ̀ àwọn lọlé àbí?
Yes.
Tó yẹ kó Obesere wà ń bẹ̀, àwọn èèyàn fẹ́ kọ́ wà ń bẹ̀, àwọn èèyàn fẹ́ kọ́ wà ń bẹ̀.
Nítorí pọ̀rọ̀ yìí ò ń ṣe ọ̀rọ̀ tó yẹ kí n máa discuss Ó ti yé yín ni mo bọ̀, nítorí pé ẹ ti àti address ẹ̀ rí lórí ètò yìí.
Ó yé wa, ó yé wa. Àti Mẹ́nubà bí ẹ̀ẹ̀mejì gan ni.
Mi dẹ̀ fẹ́ jẹ́, mi fẹ́ jọ́ dalẹ̀.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Pé ńgbà tó ń sọ pé kí ni gbogbo wa là like, èmi including me.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
So èmi mọ báyìí máa ṣe kí ni mo ṣe máa béèrè yẹn pé ẹ sọ reason fún mi, nítorí tẹ́ ẹ bá fẹ́ ṣe in the first place, ẹ ní sọ fún mi pé ó ti yá.
Kẹ́ go ahead.
Ẹ ní máa dá sí ní ẹ̀kún bí àbí ẹ̀mejì tẹ́ fi dá sí yẹn. Owó kankan ẹ̀ darí, ó dẹ̀ ní iye tó ní kálukú ń dá every month.
Ẹ lẹ̀ san.
Ó ní iye tá a fi bẹ̀rẹ̀. Ó ní kò ní anybody tó bá ti ń di ọjọ́ yẹn gbà, mo máa ti ní aláti ti máa wọlé àti ṣe registration, his name was there.
Tó aláyè, ẹgẹ sáré báwọn èèyàn sọ̀rọ̀ kí n bá Obesere náà sọ̀rọ̀. Mo mọ̀ pé tó máa ń sọ nípa Sẹ́ríkì Sàràkí tó jẹ́ ìgbà ojúmọ̀ dáadáa, Alhaji Abass Akande Obesere ni o, táwọn náà jẹ́ alálàáfíà. Ṣe lélẹ̀ tí a sọ yìí, a ti gbé Alhaji Sefiu Alao wá, wọ́n sọ ń pẹ̀ lórí ètò yìí. A gbé Rẹ̀mí Àlùkò Igwe, àwọn náà sọ ohun tí àwọn tí wọ́n wà ní abala àríwísí, ìyẹn comment section, tó sọ ni pé ah, Obesere gbọ́dọ̀ wà ń bẹ̀, ó yẹ kó ah gbọ́dọ̀ wà ń bẹ̀ ni, torí ìwà ń bẹ̀ yín, àlàáfíà ló máa mú bá agboolé fújì. Orin tí wọ́n ń kọ jù tó ń gbọ́ra ní Nàìjíríà lónìí, fújì number one ni o.
Kódà àwọn tó náà ń kọ hip hop lẹ́ni, wọ́n mú lára ẹ̀ ni, èmi lè sọ, wọ́n mú bẹ́ẹ̀ ni, wọ́n mú bẹ́ẹ̀ dáadáa. Tó fún ìdí èyí, kò ní burú, kò ní bàjẹ́ fún yín o. Ẹ wá àyè, ẹ wá àkókò, ẹ wá gbà kẹ darapọ̀ máwọn èèyàn yín, kó lè bá ṣe kíni, kó lè bá a da, kó lè bá a dùn náà ni o. Láti ọ̀dọ̀ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ yìí, arábìnrin Yọ̀sọ́lá aya àṣekún, wọn ní káfíńtì káfíńtì tó bàbá ẹ̀ṣin tí ẹ bá dé bí o.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ṣé o, iléeṣẹ́ náà kò lè jóná o.
Àṣẹ o.
A tún máa pọ̀ sí láṣẹ Ọlọ́run.
Ẹ̀gbálẹ̀ sọ yìí o.
Kí n padà sí, mo kí n padà sí lẹ́nu.
Ọ̀dà wa ẹ̀.
A dúpẹ́ fọ́lọ́run o.
Àdúpẹ́.
A dúpẹ́ fẹ́yìn náà.
Àdúpẹ́.
Torí ẹni tó bá ti dúpẹ́ fún èèyàn kò lè dúpẹ́ fọ́lọ́run.
Dúpẹ́ fọlọ́run, bẹ́ẹ̀ ni.
Iléeṣẹ́ náà ò ní jóná, kò ní dàrú, kò ní fẹ́ẹ́ tú o.
Àmín Ọlọ́run.
A máa lọ bẹ́ẹ̀, a máa lọ bẹ́ẹ̀ ni.
Allahumma àmín.
Gbogbo wa à ní kú sọ́nà bí èéfín o.
Àmín Ọlọ́run.
Dúpẹ́, ẹ ṣé gan.
Àmín Ọlọ́run. Tó nínú ìlàkàkà, nínú ìrírí, nínú ìṣe èèyàn náà ni pé kéèyàn jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ tó mọṣẹ́ ọ̀hún dáadáa. Àwa gbọ́ròyìn kan, èmi fẹ́ kẹ́ fìdí ẹ̀ múlẹ̀ lórí ètò. Wọ́n lẹ̀ ń bọ̀ láti London lọ́dún kan, ẹnìkan wá ṣàìsí nínú mọ̀lẹ́bí. Dípò kẹ́ lọ́lé kẹ́ lọ, ẹ sì lọ kọ́ níjọ́ náà lọ́hùn. Ṣé bó ṣe rí ni àbáwọn ẹ̀kọ́ ń gbélé náà kò yí ẹnu ni?
Àbúrò tán, ẹni tán bí tẹ̀lé mi gangan pàápàá ni. Wà lọ́nà báyìí mo Mo ní transit ní lójú ọ̀nà ṣá sórí Emirates mo lọ́dún yẹn.
Ọmọ ìyá ọmọ bàbá.
Wọ́n wá pè mí ní bẹ́ẹ̀ pé mo kàn rí mo yẹ tán fóònù mi báyìí, message kan wọlé, ní bá pè wọ́n ní lágbádá báyìí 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 o, ìtàn bí tẹ̀lé mi pé ó ti Ó ti ṣàlàyé sí o.
Ó ti ṣàárẹ̀ tẹ́lẹ̀ o.
Ẹnu wọn.
Díẹ̀ díẹ̀ báwọn.
Kò sí ìtò kan kó pẹ̀lú ọ̀rọ̀ ààrẹ.
Allah.
Wọ́n fẹ́ pààyàn pààyàn náà ni.
Káì.
So when I was like, ah, pàtí mo ṣáà délé, mo lọ sọ́dọ̀ mọ́ sí mi, mo ní màmá, wọ́n ní òru ò ní ṣẹlẹ̀ mọ́, mo mọ̀ pé kò lè dùn mọ́ yín nú, ṣùgbọ́n gẹ́gẹ́ bí Islam, Muslim tẹ́ jẹ́, ẹ̀tẹ́ mọ́ra kó tá fẹ́ bọ́ lọ́hùn fà bí mi ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, òde rẹ o, lóde wa, àlọ́ rẹ, Àbọ̀ rẹ o.
Àmín. Mo fẹ́ lọ mo ti gbowó. Mo lọ ṣiṣẹ́ fún wọn.
Kò sí tó ká àwọn tó pè wá lélẹ́rẹ́ o. Àwọn tó jẹ́ pé mo ti sick, mo wà ní mo ń gba drip báyìí, wọ́n ń bi dókítà pé ṣé wọ́n máa lè dìde lọ́ba ṣe kínní kọ́ dẹ̀ padà wá gba drip wọn. Mo fọ́ lọ́n búra, because àwọn náà ti prepare, so many people are coming because of you.
Ẹ sì gbọ́dọ̀ bà wọ́n nú jẹ́.
Èèyàn gbọ́dọ̀, eléré máa mú microphone báyìí dání, a máa jó, a máa jó, a máa dùn àwọn èèyàn nínú tó ń ṣe é gangan nínú tiẹ̀ náà wà.
Pọ̀.
So ní àwọn onímọ̀ pé à, ẹ̀yin èèyàn wa ń tàn go through ẹ̀ mọ́.
Nígbà kan ẹ lọ sílé Alhaji Sikiru Ayinde Barrister, ẹ kunlé, ẹ kànà, ẹ tú gbogbo ẹ ṣe, gbogbo ẹ ṣe ní gidi. Àwọn kan gbé káàkiri, wọn ní "Ah, ẹ ó ti bóyá ó ti mú ọkàn kéjì olórí aláwọn ní kó lọ tún ojú òrì Barrister ṣe ni."
Tó bá tiẹ̀ bá jẹ́ pé èmi náà wọ́n fẹ́ ní lọ tún, wọ́n bá jẹ́ pé wọ́n fẹ́ ní kéèyàn lọ tún orí Barrister ṣe, ṣe èmi ní Ifá wa fẹ́ mú?
Ẹ mọ̀ kún gan tẹ tún ṣe rẹpẹtẹ.
Alibarika ni Barrister, wọ́n gbé àwọn ọmọ tó lọ́n kẹ́gàn
Wàláì.
tó dẹ̀ ń ṣe dáadáa.
Bẹ́ẹ̀ ni.
And so why tí ó ṣe wá jẹ́ mi? I was just driving past. Ọ̀nà kan pè mí gbàgbé ní, ah, ilé bàbá wa rè. Ẹ̀mí kan sọ fún mi kí n park ni pé ṣé èèyàn ṣe wà ń bẹ̀, because tí wọ́n bá ti jẹun gbé, kó má jẹun gbé. Mo kàn park ni, mo dẹ̀ bọ́lẹ̀, salamu alaikum bí o. Wọ́n dẹ̀ ní mosque ń bẹ̀, àfa tó ń kírun bẹ̀ ni mo rí. Ìyẹn ló bọ́ta, ah, Alhaji Malaika, kíni kan kíni kan, ẹ mú ẹ wá mú mi yí ká lé yìí. Wọ́n mú mi yí ká bẹ̀. Mo ní mi ní láti gbàṣẹ lọ́wọ́ anybody o. Mo fẹ́ tún bí iṣẹ́. Wọ́n ní gbogbo àwọn ọmọ ló wà l'abroad, kò sí anybody tó ń gbé bẹ́ẹ̀, nìkan ṣoṣo náà ni pé mo ní kò sí nǹkan tó ń ṣe é ṣe mo rí, ṣùgbọ́n ṣé ká bẹ́ẹ̀ mi ṣe wà, ṣé ká filẹ̀ ni? Mo ní tó bá di gbà báyìí, tó bá di gbà báyìí, tó bá báyìí, àwọn tó máa wò bí wọ́n máa wá ohun tá a máa ṣe tó bá máa ná mi, mo fẹ́ ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run ó gbé.
I even told them not to record me, not to do anything like that. Ṣùgbọ́n nígbà tó ń ṣe tán tí mo lọ wò bẹ̀, tó ń kó fóònù jáde, mo ní no, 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 no. Ẹnìkan ní ẹ bẹ́yìn ò yá ẹ post ẹ. Àwọn míì máa
Àwọn tó wà ń ta ń kọ́ wáyé ló mú fóònù kiri.
Bó bẹ́ẹ̀ ṣe ń dé tẹ̀ ń wọlé, àwọn tó ń yà yín yà yín, ṣé kò wá dá tó kẹ́ra ya nǹkan yín kẹ́ post ẹ̀ kọ́ mọ reason tẹ́ fi ṣe lọ́jọ́ pé kọ́ lọ bá yín post ẹ̀ kankan tí ò sí bẹ́ẹ̀, reason tẹ́ fi tó fi wá lásàkà ní mi nìyẹn. Nǹkan fẹ́ lọ ṣe solely.
Ẹ̀yin kàn kọjá lọ ń tiyín ni.
Ṣùgbọ́n tó bá mọ̀ tó bá yára àta tí ò ń ṣerú èmi ló kàn ronú pé òun fẹ́ ṣe nǹkan yẹn, wọn ní gbà kó ṣe. Wọ́n ní kí ni reason tó fẹ́ fi ṣe?
Kí ló dé?
Ṣe bàbá ẹ̀ lónílé ni?
Wọ́n máa sọ bẹ́ẹ̀ fún. Ṣùgbọ́n torí pé ó jẹ́ mi, ká ní pé ó easy bẹ́ẹ̀ láti rán yàn lẹ́yìn lọ ṣe kínní.
Tẹ́ ẹ̀ ní yọjú rárá.
Tí mi ní yọjú, tó máa dẹ̀ fún olówó tó máa lọ ṣe bọ́, wọn ò ní jẹ́ kẹ́ni tí ò mọ kankan nípa Barrister kó débẹ̀ kó lóun fẹ́ ṣe. Wọn ní rárá, kí ni reason? Ṣó fẹ́ fi ṣoògùn ni? Ṣùgbọ́n wọ́n mọ̀ pé àwa
àwọn ọmọ àfẹnú bíire.
Àwa tó béèrè tó fẹ́nu bí. So lọ́nba àfọ̀rọ̀ kí Alhaji Barrister.
Allahumma amin.
Èmi àti wọn náà, wọn náà tó ọ̀rọ̀ tó ń bá mi sọ nínú ayé, àwa náà rí lò.
Ẹjọ́ wọnú ara dáadáa.
Ah, wọ́n lè sọ̀rọ̀ tó bá pè mí tí má jókòó báyìí, èmi àti wọn lè sọ̀rọ̀ wákàtí 3, 4, 5, tá a tó máa jẹun tó tá a tó máa continue ní gbogbo nǹkan tó ń sọ yìí nínú ayé, àwa náà ti ń rí.
Ẹ ṣùgbọ́n nǹkan táwọn èèyàn sọ káàkiri ńgbà yẹn ni pé àmọ́ yóò dì mọ́ o, à ní mo ń kó kálá rẹ̀ yẹn, bọ́ bá dì mọ́ pẹ́rẹ́ báyìí, gbogbo ògo ti lọ o, gbogbo ẹ ti lọ o. Ìyẹn ń kọ́ sà, kò bá yín lẹ́rù ni.
Lójú onígẹ̀gẹ̀, bí káwọn tó kù kán sòpa ni kán lè máa pè wọ́n bákan náà. Èèyàn tí yóò bá da ọ̀rọ̀ tí yóò da lẹ máa gbọ́ lẹ́nu ẹ̀. Báwo ni irú èmi ṣe máa ronú pé
tí Barrister bá dì mọ́ mi?
Ó ṣẹlẹ̀ sí mi dínà. First time tí màá meet Barrister, wọ́n sọ wọn bí àwọn ṣàdúrà, wọ́n fọ́ pamẹ́ lórí àwọn èèyàn bẹ́ẹ̀ sọ, ah ah, àrí fọ́tò yẹn.
Ìyá ọmọ yìí dà?
Ah, yìí kan báyìí tó fi ṣe báyìí. Ah, mo ní ṣé Barrister wọn ò fọwọ́ pa wọn lórí rí? Ṣé wọn débi tó fẹ́ dé? Gbọ́n nínú story Alhaji Wasiu Ayinde, wọ́n gbé wọ́n ṣe mọ́ Barrister gan. Nínú wọ́n ṣe wájọ pẹ́ tó, ṣé wọ́n fọwọ́ pọn orí wọn rí? Wọn ò dọ̀bálẹ̀ rí? Ṣé wọn jẹ́ èèyàn tó fẹ́ jẹ́? Alhaji Wasiu ti bínú sí mi rí, èmi dẹ̀ kọ́nà bínú sí gbogbo band mi rí tí mo dọ̀bálẹ̀ báyìí tó ń dá mi kọjá pẹ̀lú bínú.
Alhaji Barrister.
Alhaji Wasiu.
Wasiu Ayinde.
Ẹ, ó dá mi kọjá báyìí, ó kọjá lórí mi pẹ̀lú bínú. Àwọn ọmọ band mi, wọ́n káwọ́ sórí wọn ní yé.
Bàbá, kí lè ṣe?
Wọ́n ní ah.
Kí lè ṣe?
Káwọn bọ̀ káwọn.
Ìfẹ́ káwọn èèyàn gbọ́ ni, kí lè ṣe?
Mo ní kí ni ìbínú ibi tó bá ti bínú ẹ̀ mọ́ ló mọ àwa mọ̀ òun.
Àní kí lè ṣe, mo fẹ́ mọ̀ ni.
Ọlọ́mọ àfọ̀rọ̀ kálájì Ambali Adétúnjì.
Àmín.
Record kan wà tá a fẹ́ ṣe, àwa ní àwa rí date ní Aphrodisia. Wọ́n ti ń wá date, wọ́n wá date, wọ́n rí. Alhaji Wasiu dẹ̀ fẹ́ ṣe album, wọ́n dẹ̀ ti ní section bí 12 sections tó ní kọ́ dé kọ́kọ́ wò pé ọmọ ó ti rẹ̀ mí, mo fẹ́ sùn. Wọ́n kàn gbé, wọ́n kàn lè bọ́ sínú studio kọ́kọ́ tẹ́ nǹkan lẹ̀ kọ́ sùn lọ. Section yẹn máa waste. Wọ́n kàn waste section. Bàbá ń bá lè bá ní ẹ ọ̀gá yìí, ó kàn waste owó wa ni. Ó mọ tó máa ṣe kókòkò bá ń di ẹ máa bọ̀ ní studio àbátà rí section. Tó bá ti dé, tó bá ti lóhùn ṣe nǹkan, àyà bá sọ̀rọ̀ pé jẹ́ kọ́ ọmọ ẹ lò Jẹ́ kan lára àwọn ọmọọṣẹ́ yìí tó lo àsìkò yìí.
àsìkò yìí.
Gbogbo abáṣe bí wọ́n ṣe wí torí àná fẹ́ release album 1995 ní 95 or 96, aṣáfẹ́ release album ní gbogbo band boys mi ti wà ní studio. Alhaji Wasiu ṣe dé báyìí àti ṣeré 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 ṣeré, àṣọ ń dóde kámbàlì dé ni. Bàbá, kí ló ṣẹlẹ̀? Àwọn màláìka náà fẹ́ wọ́n tún wà studio, kí ló dé táwọn náà fi wá? Wọn sọ lẹ́yìn mi o.
Lójú yín báyìí, kòrókòró ni.
Wọ́n ní gbòò jẹ́ pé no section 12 mẹ́rin ló ti waste. Aphrodisia dáadé wáyé tó ti dẹ́ka tó ti lè record náà rè, bóyá lẹ́ni o lè má tún lọ ráyè wá.
Àṣẹ kò wá ní tiẹ̀.
Bó dẹ̀ ṣe wà yìí, tó bá ti wọ studio nsìn, tó wọnú studio yìí, ojú kìíní àti ojú kejì, ó máa pa gbogbo ẹ̀pọ̀ lọ́wọ́ kan ni.
Yóò dálẹ̀.
Bí bàbá ṣe fárígá nìyẹn, bọ́gà mi ṣe yarí nìyẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí sọ fún mi, wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ pé, "No, no, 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 he's going to record, he will record, but let me tell you, I'm not coming back to this studio anymore. I'm not even doing anything with you anymore." Pé nǹkan tó ṣe yẹn ò dá nǹkan kan, pé tí ó bá jẹ́ báwọn ṣe jẹ́ àwọn ọ̀gá àwọn ò lè tó máa ń record studio báyìí, àwọn ogun ò lè kọjá wájú bẹ̀ káwọn tiẹ̀ gbọ́ lù tó ń lù, not to talk of àwọn wá wọnú studio kíní kan. Wọ́n ti bínú nìyẹn. Èmi mọ̀jẹ̀ wọn.
Ẹ̀yin sì dọ̀bálẹ̀.
Èmi dẹ̀ máa fà wọn.
Pẹ̀lú àwọn sọlá mánéjà.
So inú studio yẹn báyìí, space tó máa gbà kọjá kí kọ́ má bàa lọ, torí kò tí ń bínú, bó ṣe mo mọ̀ bóyá ń sọ̀rọ̀ yẹn tó ń bínú bọ̀ yẹn, bó ṣe ń bínú bọ̀ yẹn, ó fẹ́ máa lọ bẹ́ẹ̀ ni. Èmi kàn fi yẹn cross ọ̀nà.
Ọmọ Èkó.
Mo kàn náà Mo kàn náà lẹ̀ ni pé àlàyé, ó kàn wò báyìí, ó kàn sọdá lórí mi ni ló kàn mí, ó ti bínú lọ nìyẹn.
Ọmọ Èkó.
Gbogbo àwọn ọmọ bá ní gbogbo ọba bọ́ta wọn ni, ah yé, Wàsíù ti dá mi, ó ti dá wàhálà, ó ti dá mi kọjá o.
Wàhálà ti ṣẹlẹ̀ o.
Ah, kíni kan.
Ṣọlọ.
Mo wo gbogbo wọn pé ẹ àìmọ̀ kan dá gbogbo yín láàmú, ó kàn ń bínú tiẹ̀ ni. Èmi mo mi lè sọ o, mo mọ to an extent. Mo mọ Wasiu Ayinde, mo mọ̀ wọ́n débi táwọn ẹlòmíràn mọ̀, mo mọ̀ wọ́n dé.
Really?
Èmi ò ń kọ̀rọ̀ wọn kún. Bí tó bá ti bínú báyìí, Ibi tó ti bínú mọ́, ṣùgbọ́n ibi tó ti ń bí lọ́wọ́ yẹn, kò sí tí ò ní sọ.
Ó ti tán nìyẹn. Olùkùsù ṣùgbọ́n ara bá ń bì ní.
Kò wá ní fi ẹ́ sínú, ó dẹ̀ lẹ́mí dáríjì. Ó máa Ó ti tán ibi tó ti bínú sí bọ́n bínú yẹn tó ń bí lọ́wọ́ yẹn, ó lè ba gbogbo nǹkan jẹ́ o, kó wá padà wá tún ṣe.
Tán náà nù.
Mo wá ní ẹ má kọ̀rọ̀ Wàsíù kún.
Gbogbo tó máa ń gbá wọn fà lórí social media yẹn kọ́?
Ah, Alhaji Wàsíù.
Ṣó rán èèyàn?
Bàbá aláwàdà ni lọ sí tó kàn bá ní Barrister sọ mọ́ mi. Tí Barrister sọ mọ́ mi dìsín nísìn, nígbà tí Barrister sọ mọ́ mi, mi ò tí rí, mi ò tí rí aṣọ mi ò pé méjì nígbà lọ́dún náà lọ. Bóyá bí àṣìṣe tó sọ mọ́ mi gan ló yẹ kí aṣọ bẹ̀rẹ̀ sí pé mẹ́ta ló bẹ̀rẹ̀ sí pé mẹ́rin.
Olóńgbáríkà wá.
Èmi ò tiẹ̀ fi mi èyàn lójú èmi láti bàtí ti wà ní ọmọdé, mi ò rò pé ẹnìkan lè ṣe kẹ́nìkan má dé, kẹ́nìkan má jẹyàn. Jíjẹ́ èèyàn, ọwọ́ Ọlọ́run ni.
Ọwọ́ Ọlọ́run.
Ó kú bó ṣe fẹ́ lu ọpọlọ ẹ fúnra ẹ tọ́lọ́run fún ẹ. Ẹ tó ra mọ́tò fún ẹ, á tún repo sí ni. Ó ti fún ẹ láyé gbé ro sẹ́ǹsì ẹ bó ṣe fẹ́ lò. Tó bá ti ní lọ́kùn ẹ pé èèyàn bá tiẹ̀ jẹ́ wọ́n gan lẹ ẹni tó wọ́n ti tiẹ̀ náà ti bàjẹ́.
Tó ká mọ fi eré, ká mọ fi ṣèlọ díẹ̀ díẹ̀. A ní ẹbí Arábí family wà, ọ̀gá ńlá wà, àwọn olúfimọ́ mọ́tàgbàmọ́lẹ̀ náà wà, àwa làwọn ti kíbla náà láti láwọn àwọn làwọn Isa Mirinda, ọ̀rẹ́ mi dára tí ń bẹ́ ń lọrin, Istijaba òun náà wà ń bẹ̀. Wọ́n pọ̀ o, àti róbìnrin náà tó lọ jẹ́ kíbla. Àwọn ilé bó lẹ ṣe ń kó gbà, bó lẹ ṣe ń kó wọn sọ̀dí, bó lẹ ṣe ń kó ilẹ̀ fìlà tẹ́ gẹ̀ẹ́sẹ̀yìn yìí? Ah, kí ni ìtumọ̀ rẹ̀? A fẹ́ mọ̀ o.
Sẹ́rẹ́ ti fi là yìí, mo máa ń de lẹ́ẹ̀kọ̀ọ̀kan, mo kàn máa mọ̀ pé òkè màá máa de permanent báyìí sí.
So ní ìtumọ̀, ó ní nǹkan tó bá dé ni.
No, njọ́ tí mọ̀mísí mi wo fídíò mi kan recently, wọ́n ní, ah, wọ́n ní ṣìṣàn tí bá ti dé fìlà báyìí pé àwọn máa ń rí grandpa mi, bàbá bàbá mi, pé èmi náà dẹ̀ gbọ́njú bá wọn pé kò sóde tó ń lọ, ibi tó máa ń ju fìlà wọn sí nìyẹn. Mo kàn wọ́n pé wo jẹ́ máa ṣe bí bàbá àgbà járe, lèmi ṣe ṣe bẹ́ẹ̀, kò sí nǹkan kan tó wà mí.
Bọ̀ mo ti sọ di orúkọ bàbá àgbà, bàbá àgbà Fújì.
Bàbá àgbà náà lè fìlà yẹn jẹ́, fìlà bàbá àgbà ni mo dé yìí.
Ẹ àwọn tí wọn àwọn ọmọ àwọn tó wá kóra wọn jọ yìí ń tẹ̀lé yín, Istijaba.
No, kó lè kó lè dùn.
gbogbo báwọn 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 Mirinda, Síkírù lẹ́mọ̀ kankan.
Kó lè dùn lọ́bẹ̀ láṣẹ nǹkan. Ẹnì kankan oníràwọ̀ tó fẹ́ fẹ́ ẹnì kankan, ṣùgbọ́n tá bàbá rẹ̀ ní bálà, ọ̀là ò kì í yá. Tó bá jọ́ lọ́la nìyẹn, tí ò bá tètè réyàn bálà, ọ̀là yẹn lè pẹ́ dé. Gbogbo wa la máa jẹ́yàn, ṣùgbọ́n ẹni tó ti jẹ́yàn ṣáájú, tá a bá sùn mọ́, jíjẹ́yàn wa yẹn á yá. So n tó fa ìrẹ́pọ̀ wa nìyẹn. Èèyàn bá kọrin bí Tàtàlà Àlàmú, ó kọrin bí Òjíǹdó, Olórin ni ẹ, àjọ wà ní.
Òjíǹdó, bẹ́ẹ̀ ni.
So gbogbo à ń fún kíní kan kíbílà gálà tìrì olúfimọ yẹn, àkànfin ṣe kó lè dùn ni.
Kó lè dùn ni.
Gbogbo wa olórin, kò sẹ́ni tí ò lè lọ sọ́dọ̀ ara wọn ní gbogbo wa. So ẹ ṣe jẹ́ nìyẹn.
Èmi wá sọ ilé lórúkọ ọ̀rẹ́ mi dáadáa, Istijaba, mo dúpẹ́, akíyín, ẹ ṣeun tẹ gbà á mọ́ra àtàgìrì Istijaba láti lọ ẹ ṣeun.
Gbogbo wa jọ wà ní.
Àtàwọn Isa Mirinda náà.
Gbogbo wọn náà lè máa mú wá sórí ètò.
àti Síkírù lẹ́mọ̀.
Gbogbo wọn lè máa mú wá sórí ètò.
Lórúkọ wọn mo kí ẹ ṣeun gan. Àmọ́ ìgbà tó bàbá kí atọ́ wa máa lọ pápátá, mo ti ní fẹ́ lọ yẹn, ṣùgbọ́n àgbọ̀dọ̀ má gbà ọ̀jẹ̀ àgbà ńlá báyìí wá àkátó ní màláìka gbélé bí kò rọrùn o, àti wá rí lónìí agbó gbogbo ẹ̀ náà ni àgbọ̀dọ̀ gbọ́ tán. Number one, àkọ́kọ́ ọbẹ̀, ìmọ̀ràn fún àwọn tó ń bọ̀ àti àwọn Ṣáńkó Rashidi ńgbà kan, àwọn wọn pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn Wàlí Kóńkó àti Wàsíù Kọ̀ǹténà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn tó tó wá ń bọ̀ ń sìn, kí ni ìmọ̀ràn yín, ìmọ̀ràn wo ni ẹ ní fún wọn? Then kí ni tuntun tí Alhaji Sule Alao Malaika fẹ́ fún àwọn olólùfẹ́ wọn tó ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí àti rí fókọ̀sì, ṣé mi tún bọ̀ ní àbó náà ni kọ́sìmọ̀ jẹ lọ lásìkò yìí?
Àkọ́kọ́ mi níbẹ̀ ni ó ní ìmọ̀ràn mi fún gbogbo ẹni tó ń kọrin pé a kì í kánjú tu olú ọ̀rán torí gba ẹ̀ tó ṣèbẹ̀.
Tó sè lọ́bẹ̀.
Lágbájá wà lókè, kò ń ṣe torí wà lókè yẹn náà ni òun náà fẹ́ dókè yẹn sínsìnsìn.
Tipátipá.
No. Gbogbo owó tẹni tó ní gbogbo báǹkì bó ṣe wà yẹn, amount owó tẹ́ni kálukú ní bẹ̀, balance wa ò ń ṣe bákan náà.
Wàláì.
Báǹkì ni gbogbo wa ń kówó sí. Níbi tí kálukú máa wà, Ọlọ́run ti mọ̀.
Wàláì.
Tá a bá ti kánjú, tá a bá ti sáré, but à ń ṣe nǹkan yẹn, Ilé ayé ò ṣe é dúró wò, o ò gbọ́dọ̀ kánjú, o ò dẹ̀ gbọ́dọ̀ tún dúró, má slow, má sáré, torí pé kò ń ṣe pé eré tó fẹ́ sá ló máa jẹ́ òṣáájú èèyàn débẹ̀.
Débẹ̀.
Tó bá débẹ̀ náà, o máa báyọ̀ ńbẹ̀ náà ni. Bó sáré gan, èèyàn ò lè ṣá, o máa báyọ̀ ńbẹ̀ náà ni.
Wàláì.
So nílé ayé yìí, Bẹ́ẹ̀ ni, ojú olórin, o jẹ́ ẹni iṣẹ́ kíṣẹ́ tó bá ń ṣe, try jealous ẹni tó wà wájú ẹ̀ in a way pé, ah, lágbájá yìí, nǹkan tó ohun bí tóun náà dé yìí, èmi náà gbìyànjú láti débẹ̀.
Iwájú lè ro bérò.
Kò ń ṣe pé kó sọ pé ó fẹ́ fà á.
Kò má fa lulẹ̀ o.
Má fà, because tó bá ti lọ busy láti máa fààyàn, wọ́gùn ò ní ronú àti kú omi tó wà.
Tẹ̀síwájú.
Bí ṣe wà yìí, ti bá lọ ṣò, àwọn tó ń pè mí lélẹ́rẹ́ ti mọ̀ bí tí bá rà àwọn musicians bíi tèmi Ìdá wọn ti dé àbí wọn bọ̀, máa jẹ́ kí ẹ̀yin náà ẹ wá sọ ìṣẹ́jú 2, ẹ wá sọ̀rọ̀ ìṣẹ́jú 3, ẹ wá sọ̀rọ̀ méjì.
tó ṣẹ̀ ń bọ̀.
Ah, ẹ mọ̀ pé àmọ́ ọmọ tó máa sinmi láṣẹ bí púpọ̀.
Wàláì.
Èyí tó lè tọ̀ra wọ̀ wá nu gbogbo eré tá à ń lọ, tá à ń lọ ṣe, àmọ́ bóyá ṣó ilé ló máa tún ṣe kí ni àtúpọ̀ kìkì ìwọ tó gba microphone mi báyìí.
Mọ̀.
So don't take me for granted nìkan ní nǹkan tẹ́ máa ń bínú sí. O lè sọ stage mi di tiẹ̀ náà nígbà tó mọ̀ pé ẹni yìí
Kẹ fún chance, kó wá máa take chances. Kò dà bẹ́ẹ̀.
Ẹlòmíì ṣì wà ń bí gbà ló, ẹlòmíì máa gba microphone báyìí, ah, akọ́kọ́ fi 10 10 10 minutes akọ́kọ́ máa fi ṣe bà lórí stage oní stage.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹlòmíì á ní àwọn tèmi wà lágbo, mi fẹ́ sáré kí wọn nígbà tí mo fún ẹ ní láàrin ìṣẹ́jú tèmi fẹ́ lò bọ́, èmi ò kí ń wò yẹn.
Àyè díẹ̀.
Ó yá, ṣe tí ìwọ náà sáré ṣe, ìwọ náà sáré ṣe, ìwọ náà sáré ṣe, nítorí pé àmọ́ platform ti wá yẹn, àmọ́ bí òun ló máa sell yẹn.
Títí àwọn tágbà wọn náà jáde.
Ló máa tún gbẹ jáde. So kí wàá lè yàn wá sọ pé òun ṣe bó ló fẹ́ sọ pé ó ti jágbà nígbà tó fi tó wù àgbà. So ìmọ̀ràn tèmi ni sùúrù àti àpọ́nlé, respect. Ẹ ò gbọ́dọ̀ ro ibi aburú sọmọlàkejì ẹ, ìdá ọ̀rẹ́ ẹ, ẹgbẹ́ lẹ́jọ́ jẹ́ àbójú ẹ lọ nídìí iṣẹ́ tó bá ti tọ́lọ́ bá ti fún ní tó ti lè ní ẹ̀jì ju ẹ lọ, kàn máa wo nǹkan tó ń ṣe pápọ̀ mọ́ tiẹ̀ jí wò. Ntí èèyàn tó bá jẹ́ pé ó fẹ́ produce láyé yìí, tó fẹ́ jẹ́ producer gidi, tó fẹ́ jẹ́ kán rè tẹ́ o láti wo nǹkan tẹ́lómi náà ń ṣe.
Kí wọ́n lè bá jẹ́ èèyàn.
Fi kún nǹkan tó ń ṣe, má sọ pé ìmọ̀ràn ẹnì kan ò jọ́ bọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, ọgbọ́n ẹnìkan ò jọ, ìmọ̀ ẹnìkan ò ta bọ̀rọ̀bọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa wo títí ẹ̀ yẹn, wo tiẹ̀, máa lọ sọ pé ẹ o fẹ́ máa bí ìfò ẹ̀ ìgbà tó wá ṣe kíní kan kọ́ ò ní kú lójú kan, abínú ẹni ló máa yà.
Wàláì.
So ìdí èyí, rẹ́ra ẹ̀ ńlẹ̀ fún everybody. Tó bá rẹ́ra ẹ̀ ńlẹ̀, tó gbà fún wọn, gbà fúnra ẹ̀, kó gbà fẹ́yàn, nǹkan tó fẹ́ tó ẹ lọ́wọ́ kò lè tó ẹ lọ́wọ́.
Lẹ́kí àní tuntun nípa Alhaji Sule Alao Malaika, kí ni tuntun ń bọ̀ àbí tó wà ń báyìí, tó wà ń ta báyìí?
Ọ̀tún ọ̀tún ni ọjọ́ máa ń yọ.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, nǹkan tuntun míì tún wà lórí mi tí mo ń rò.
Tẹ̀ tí ń pò pọ̀ díẹ̀ díẹ̀ díẹ̀.
Tèmi gan ń rò fúnra mi tí mi ò tí mo mọ̀ pé ó ti wà tí mi ò tí ì sọ rárá, nítorí tí n fẹ́ sọ gan mi tí mọ̀.
Allah.
Mo dẹ̀ mọ̀ pé n tí máa sọ ti wà. Ṣé Yorùbá yẹn yín?
Dáadáa lẹ́sìn sọ pẹ̀lú ògo Ọlọ́run.
Láṣẹ Ọlọ́run ọba.
Dáadáa ni.
Ojoojúmọ́ là ń ṣe nǹkan.
Tó àdùpẹ́, eléyìí gan ló ń pè lóhùn, eléyìí gan ló ń pè lóhùn. Tó ẹ̀yin àwọn tí ẹ wà rí pé ẹ̀yin lẹ béèrè fún ọ, a sì mú ọ wá. Mo sì lérò pé gbàgbọ́n ni àgbádùn wọn dáadáa. Ẹ wá comment tó dáa, ẹ subscribe, ẹ tẹ̀lé, ẹ share, kó dé gbàrà, kó dé gbòòrò. Ìkìlọ̀ rèé o, ṣẹlẹ̀ tí a wá ṣe lónìí, ohun tí ọwọ́ jẹ máa pọ̀ dáadáa ni. Tẹ bá fẹ́ gé, tẹ bá fẹ́ bù, tẹ fẹ́ yọ, tẹ fẹ́ lò, tẹ fẹ́ tẹ̀, tẹ fẹ́ fà á, ẹ má fà á fàkúfà o, ẹ má bàjẹ́ o. Ẹ jẹ́ ká ṣe níṣẹ́ tó pé ẹni tá a gbé wá náà tí wọ́n á rí nígbàrá, tí wọ́n á dùn, tí wọ́n á rí nígboro, táyọ̀ wọn á kún. Ẹ mọ́ tọ́ ọ̀bọ̀ ní ọ̀nà tí ò dáa o, torí pé àwa náà ń bọ̀ lẹ́yìn, àá sì mú yín bẹ́ẹ̀ bá ṣe bàjẹ́. Adéròmú Kazeem lórúkọ tèmi o, ọmọọba ní sàárẹ̀ olú, ọmọ àjàlá irin, ọmọ àjàlá ọ̀sọ̀, ọmọ àjíkànjẹ́ Adéròmú, ọmọ láàmìlẹ́kún olùpàkó dára ni o. Mo ní Ṣàngó ará àbáyọ̀mí ọ̀yà àdíòrì òṣà tí gbogbo ara àjíkànjẹ́ fi obì kàn kẹ́kẹ́, òun náà ni ọ̀yà alájọ ń fi ojú di o. Bàbá lè bàbá mi ní sàárẹ̀, bàbá mi àlàbí ń bẹ níbẹ̀ níbi tí ó ti ń ṣe àyà àgbàlagbà. Ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀.